Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Ìbà kọ́dá, ìbà dẹ́dà, ìbà ọba mi òkè, ìbà ẹni tó dára sí tó fún wa ní àǹfààní láti wà títí di àkókò yìí. Àwọn tí a dágbére fún yín ẹ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, àwa náà la tún ti dé sórí ètò yín, ètò wa Obìnrin ni Mí, níbi tí a ti ń sọ ohun tó ń lọ ní àwùjọ obìnrin tàbí ohun tó kàn wá gẹ́gẹ́ bí ènìyàn ní àwùjọ. Orúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló bá dé. Èmi Rachel Roberts, Ìyálóde of London, Ìyálóde of Chelsea, ẹni tó lúwa wò ṣùṣù tó bùkún fún ọmọ wọn nípínlẹ̀ Delta, aya Abíóyè ti ìpínlẹ̀ Èkìtì náà ló ń kí yín káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ ti mọ̀ pé igi kan kì í ṣe kí ni kì í dágbó ṣe. Èmi àti àwọn baby girls náà la wà lórí ètò lónìí, àwọn náà wọ́n ó ṣe bẹ́ẹ̀, wọ́n kì í ẹ̀yìn àlẹ́.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo ojú tó ń wò wá ní gbogbo ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ṣàlàáfíà òun náà lẹ wà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yìí, ètò wa Obìnrin ni Mí, ibi tí àwa baby girls mẹ́ta tá a ti máa ń jókòó, tá a ti máa ń pète pèrò sí dáadáa ni o. Bẹ́ẹ̀ ni, a tún ti dé lónìí. Orúkọ mi ò tí ì yí padà, Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ aya Kúmọ́lú ló ń kí yín káàbọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹnì kẹta wa náà wà bí.
Ẹ̀yin aráalé, ṣe dáadáa la bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta àbí ọjọ́ méjì kan pẹ̀lú. Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ní Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Abẹ́òkúta, Ẹ̀gbá. Bẹ́ẹ̀ ni, Ẹ̀gbá ló ń ké sí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá kò ní di lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò, kẹ wá nǹkan fìdílé, kẹ wá gbọ́ nǹkan tá a mú wá lénìí.
Ẹ̀yin baby girls, ṣe wà pa?
Àwa àbí ẹ̀wà o.
Àwọn kan ó dàbí wọ́n ṣẹ̀dé láti London àbí nǹkan torí ìmúra wọn, wọ́n kàn gbogbo ẹ̀ kàn tutù.
Nàìjíríà náà la wà yìí o, jẹ́ ìrówó gbà
Ṣé ìrówó gbà?
Ẹ má tiẹ̀ já ká lọ sọ́dọ̀ sọ̀rọ̀ owó yẹn rárá.
Kí ló dé? Torí wọ́n ti ṣú ẹni ṣégè.
The shege that my eyes have seen.
Tẹ bá rí, tẹ bá ń gbọ́ ṣégè pro max.
Ṣégè tí ojú mi ti rí, ẹnu mi ò lè sọ. Ìròyìn ò táfojúbà.
Olúwa.
Ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bákan bákan tọrọ kọ́bọ̀ kan.
Ṣé mo káwọn àwọn tó máa ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ìfowópamọ́ mi, wọn ò ṣí báńkì.
Wọn ò lè ṣí.
Àwọn mi ò ṣí.
Ní àárọ̀ ẹ̀ aláàárọ̀ ẹ̀, obìnrin kan sì sọ fún mi pé wọ́n ní pé káwọn máa wà bí iṣẹ́ lénìí.
Àwọn mi ò ṣí. Àwọn mi
Pé tó bá máa wá lọ́la, wọ́n á sọ.
Wọ́n á sọ fún
Kí ni ìdí náà ní kán máa wà?
jókòó sílé.
Torí kò sí pépà owó ńlẹ̀ àbí torí pé kò sí owó tuntun?
Wọ́n ní torí pé kò sówó ńlẹ̀, bẹ́ẹ̀ àwọn èèyàn dẹ̀ ti tò síwájú báǹkì wọn.
Tó fẹ́ gbowó.
Tó bá dẹ̀ àwọn tó bá mú wọn, wọ́n á fẹ́ lu tayé wọn pa.
Wọ́n máa dà wọ́n oníbàjẹ́ inú ẹ̀kọ́ náà tẹ̀ ti wá.
Wọ́n ṣe ní kó kú jókòó.
Ẹ̀yin èèyàn, ká fọ́ báǹkì, ká fọ́ wọn lórí, fọ́ wọn lẹ́nu, gbogbo ìyẹn kò.
Torí àwa ara wa náà là ń ṣe.
Àwa náà la máa kó báyìí, àwa náà la máa jìyẹ.
Bẹ́ẹ̀ni.
Àwa la máa jìyẹ. Nígbà tí ẹ bá mú báǹkì, tẹ fọ́ gbogbo ATM, tẹ ṣe kíní kan. Nígbà tó owó bá wá dé, ẹ ní lè rí báǹkì yẹn. Àdúgbò mi kẹ̀rẹ́ ó lè jẹ́ báǹkì ẹyọ kan ṣo tó wà níbẹ̀ nìyẹn. Tó yẹ pé kó tó tún rí mi wà tó ṣẹ̀ṣẹ̀ wọ mọ́tò lọ sí bus stop tó bá tún kàn án.
Ara tí ẹ ń kàn àwọn èèyàn lọ́wọ́ báyìí. Ṣé ìwòye àná náà kọ́ ni mò ń gbọ́ pọ́n ní ìjà kan náà tún ṣẹlẹ̀ ní Kòròdú? Wọ́n sun police station, ọlọ́pàá kan pa sójà, oríṣiríṣi. Ẹ wo, ẹ wo, iṣẹ́ àjẹká máa fi
Gbogbo rògbòdìyàn yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Election kù.
Ìdìbò ìkẹrẹ òun ló wà ní ṣoṣo inú wa báyìí.
Èèyàn mélòó gan ló ti ní
káàdì ìdìbò? Ṣẹ́yìn ní?
A ní.
A ní káàdì ìdìbò.
A lè ṣe ká má ní.
Èmi forúkọ lẹ̀.
Káàdì.
Mi ò ní o, torí pé mi ò lè rí gbà. Ibi tó wà ọ̀tọ̀, ibi tèmi wà ọ̀tọ̀. Èmi forúkọ lẹ̀.
Ẹ ṣe ọmọ Nàìjíríà rere.
Mo gbìyànjú, mo ṣe wọn bá tágbára mi ká.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run rọ́kàn yín.
Ọlọ́run rí.
Ọlọ́run rínú, ó rọ́kàn.
Ẹ̀yin ará ilé, kí la fẹ́ sọ lórí ètò lónìí? Òun ni pínpín iṣẹ́ ìtọ́jú ilé láàárín lọ́kọ-láya. Ọ̀rọ̀ yìí ó wá látàrí ìtàn kan tí ẹnìkan pa níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Ó bu wá bá ẹnìkan, sọ fún pé, "Ah, wo
Bọ̀bọ́ yìí ti fẹ́ pa mí mẹ́.
Bọ̀bọ́ yìí ó ti Ìbọn sí mi lọ́rùn àbí lórí dẹ̀ ni àbí látàrí láti pa mí dànù, kò kí ń ran òun lọ́wọ́ láti ṣe iṣẹ́ ilé. Tóun ò bá dẹ̀ ṣe wàhálà, wọ́n ní bí ọjọ́ 2 sọ́jọ́ 2 ló máa fi ń fọ bedsheet, ìyẹn aṣọ tó ń dàbò bẹ́ẹ̀dì. Mi ò mọ báwa ṣe ń lo
Láì ṣọmọdé. Ẹ gbà mí o.
Láì ṣe pé kókó wà nínú ilé, òun gbọ́dọ̀ nulẹ̀, òun gbọ́dọ̀ fọbọ́. Ó ní blender àwọn bàjẹ́, ìyẹn ẹ̀rọ tó fi ń lọta. Nígbà tó dẹ̀ ti bàjẹ́ yẹn, wọ́n ò tún ṣe. Kó dẹ̀ rà mí, kó rà mí.
Blender dẹ̀ tó dé.
Kí blender tó dé, wọ́n wá ní kó máa fi ọwọ́ lọta torí pé ọmọ wọn ò kí ń jẹ ata tí tó bá ní kóró nínú.
Bẹ́ẹ̀ni, ọwọ́ làwọn máa wá lọ. Bẹ́ẹ̀ni.
Ọlọ́ládé àti Fúnmiláyọ̀, ẹ mọ̀ pé ó ní nǹkan kan táwọn ìyá wa máa ń ṣe láyé ọjọ́ òun. Ó láwọn ìwà ìbàjẹ́ kan tó jẹ́ pé àwọn ìyá máa, wọ́n máa kọ jálẹ̀jálẹ̀ fún ẹ, wọ́n ní wò ó dà pé o ò mọ bó ṣe ń lọ. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ọmọ tó tiẹ̀ kọ́kọ́, ká tó tiẹ̀ wá bọ́ sọ̀rọ̀ pínpín iṣẹ́ ilé yẹn. Mo kọ́kọ́ fẹ́ ṣèdájọ́ ìyá àtọmọ yẹn. Àbí mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Torí mo mọ̀ pé láyé àtijọ́ àwọn ìyá wa ò ní gbà ó. Tí àìjẹkóró yẹn, tí ó bá ti kí ń ṣe pé bóyá wọ́n ń dá àìsàn lẹ̀ sára ọmọ yẹn, pé bóyá ìgbà tó ń jẹ ó kàn inú run, àbó ní allergy, àbójú ẹ̀ wú àbí nǹkan, ẹ̀hẹ́n. Tí gbogbo yẹn ò bá ti ṣẹlẹ̀, kò sí nǹkan tó kan àwọn ìyá wa nígbà yẹn.
Kí làwọn gan fi kọ́ ọmọ gan? Àbáwọn kọ́ lọ, ìbáwọn lọ bí ọmọ.
Ẹ̀yin lè bí ọmọ, báwo ló ṣe di pé ọmọ wa sọ pé tó bá ta tó bá ti ní kóró òun Torí ìyẹn, ìyá wa máa fi ẹ̀rọ lọ.
ò ní lè jẹ.
Àmì ò ní ẹ̀rọ, òkúta.
Ọ̀rọ̀ tó sọ yẹn ó mú mi rántí ìgbà tí mo wà kékeré, tí mo wà bí primary school sí secondary school gan pàápàá. Mi kì í jẹ̀wà. Bẹ́ẹ̀ a dẹ̀ máa ń sẹ̀wà nínú ilé wa. Ìyá mi mọ̀ pé mi ò fẹ́ràn ẹ̀wà. Àmọ́ bá ṣà ti, ọjọ́ tí ìyá mi ò bá ti sí nílé, màá mú abọ́ ẹ̀wà yẹn, màá lọ sọ́ sí ẹ̀yìn fence. Màá ṣà wá nǹkan kan jẹ, bó ṣe kí n jẹ biscuit àbí nǹkan kan. Lọ́jọ́ bá ti wà nílé bíi pé kí n ṣà máa mí ẹ̀wà yẹn ṣá kí n máa mí. Lọ́jọ́ kan a ṣà wá se ẹ̀wà, mo ṣà tọ́jú ẹ̀, mo da nǹkan bò. Mo wò pé tí ìyá mi bá ti jáde, tí mo bá ti dé láti school, ìyá mi ò ní sí nílé, màá lọ dà sí ẹ̀yìn fence bí mo ṣe máa ń ṣe. Mi ò wá rántí. Lálẹ́ ọjọ́ yẹn, ẹ̀wà yẹn ṣà wà níbẹ̀ ọjọ́ kejì, mi ò rántí. Ọjọ́ kẹta, ẹ̀wà yẹn wà níbẹ̀.
Ẹ̀wà dẹ̀ bàjẹ́.
Ẹ̀wà dẹ̀ bàjẹ́.
Ẹ̀wà yẹn ṣà wà níbẹ̀. Ṣé bí ọjọ́ kẹta yẹn bí ìyá mi ṣe wá, mi ò tiẹ̀ mọ̀ torí mo lọ tọ́jú ẹ̀ ni. Mi ò wá mọ̀ bí ìyá mi ṣà ṣe dé bẹ̀, bó ṣà ṣe rí.
Wọ́n á ti máa gbóòórùn Ẹ dẹ̀ máa wọn ìyá wa
ẹ̀wà yẹn, wọ́n
Wọ́n wá ní kò jẹ́.
tó bá ti ń gbóòórùn, wọ́n á wá kan.
Ṣé o jẹ ẹ̀wà yẹn?
Ti parí ọ̀rọ̀.
Ó yá, ó ní bóyá kò parí.
Ẹ parí ọ̀rọ̀.
Ìyá mi ti mọ̀ pé èmi náà ni mo tó bẹ́ẹ̀ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, mo dẹ̀ ti múra school, mo ti fẹ́ máa lọ ilé ìwé, wọ́n fún mi lówó oúnjẹ, mo ti gbé oúnjẹ ọjọ́ yẹn dání. Ah, wọ́n bá ní à, pé ta ló gbé wá síbí báyìí kíní kan? Ah, ṣe ló dàbí pé kí n máa tọ̀ sára. Mo sì, wọ́n bá ṣà kí fún mi pé, ah, wà á jẹ ẹ̀wà ilé ní. Wọ́n ṣe kí mo ti wò pé à, wọ́n kàn halẹ̀ ni pé wọ́n á fi mí lẹ̀. Bóyá tí n bá ti fẹ́ gbé ṣíbí yẹn sẹ́nu, wọ́n á fi mí lẹ̀ lọ́rọ̀ kan ṣá o.
Ó rò pé Nollywood film.
Bẹ́ẹ̀ ẹ̀wà yìí sì ti ń yọ àwọn kiní funfun yẹn lórí tó ti ń rùn. Ìyá mi bá jókòó tì mí pé kí n máa jẹ o, pé màá jẹ. Mo gbé ṣíbí kan, ìyá mi ò, wọ́n ò wojú mi báyìí. Wọ́n ò wojú mi. Mo jẹ tán. Ẹ mọ̀ kí ẹ má lè jẹun, kí ẹ má lè fi eyín jẹun, mo wá mí.
Kò yé mi, ẹ̀wà ọjọ́ mélòó?
Ọjọ́ kẹta.
Ó dà pé irú ọ̀rọ̀ yẹn, irú àwọn abiyamọ bẹ́ẹ̀ yẹn á láti gbé wọn wá sórí ètò. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wà ọjọ́ kẹta.
Bẹ́ẹ̀ ni, mi ò lè gbàgbé, mo jẹ.
O ṣàkíyèsí pé Lọ́ládé ń dán, ó ń dán láwọ̀. Mo ti mọ àṣírí dídán yẹn ń sìn.
Nígbà tí mo wá jẹ ẹ̀wà yẹn tán, nígbà tí mo wá jẹ, ìyá mi wá kó òògùn lé mi lọ́wọ́, ìyẹn antibiotic. Pé kí n lò ó.
Torí pé ẹ̀wà yẹn má bá ṣe nǹkan kan.
Má bá ṣe nǹkan kan fún mi.
Ẹ̀kọ́ Ẹ ní jẹ́ ìdójẹ́ nu mọ́.
Láyé mi. Láyé mi, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Mo bẹ̀rẹ̀ sí ní jẹ ẹ̀wà. Tí ìyá mi bá ti wà ní, màá ṣà máa jẹ, màá máa jẹ, màá máa jẹ.
Ṣé rí, èmi ò lè gbà bó ti wù kó rí. Àwọn ìwà ìbàjẹ́ kan wà tó
Ọmọ kọ́ ló máa máa sọ nǹkan tó máa jẹ
Láíláí.
Ọmọ máa fọ, ọmọ ọdún mélòó wá fọwọ́ lálẹ̀ fún ìyá ẹ̀ pé òun ò lè jẹ kíní kan tí ò láta àbí tí ó ní kóró torí pátá ní
Ó dàbí pé kọ́ ọmọ sọ pé òun fẹ́ ẹ, mummy mi ò, mi jẹ ẹja, ẹran ni mo fẹ́ o, kí ìyá rẹ̀ wá sáré máa lọ máa rẹran fún.
Ìwà ìbàjẹ́ ni.
Ìwà ìbàjẹ́ ni tó bá tiẹ̀ máa wá dá, tó bá jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ sí ẹ, tó bá ti jẹ́, ẹ̀hẹ́n, bóyá ó ń fa ìlera kan, bóyá ìgbà tó bá ti jẹ́ ojú ẹ̀ ń wú ni àbára máa ń yún ẹ, kò ṣe nǹkan kan fún ẹ, ó kàn pé ó kàn ń yọ̀,
Ṣùgbọ́n kò ń ṣe nǹkan bí ayọ̀.
Nǹkan yọ̀.
yọ̀ bí ilá àbí bí ewédú, ó sọ pé ò ní jẹ.
Ṣé bí tọmọ kékeré tí ẹ̀ ṣẹ́ pẹ́rẹ́, ṣebí ìgbà tó bí ló ṣe discover pé kì í jẹ kíni. Èwo ni ti daddy wa tán ní.
Ẹ̀hẹ́n, ká bọ́ sórí daddy wa báyìí.
Ṣé rí, àwọn nǹkan kan wà tó yẹ pé kí ọmọbìnrin yẹn tó lè sọ̀rọ̀, ẹ lọ ti bímọ méjì àbí?
Bẹ́ẹ̀ni.
Odidi ọmọ méjì.
Kí ọmọbìnrin yẹn tó lè ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ ní ìsìn, ó ti fi ṣe sóònù ẹ̀kọ́, ó ti ń mú mọ́ra burúkú burúkú pé ìgbà tó yá tó ti fẹ́, ó ti fẹ́ pín lẹ́mìí ló wò pé, à, àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni.
Àmọ́ ṣé bọ́kùnrin yẹn ṣe wà nígbà tó ń fẹ́ra wọn nìyẹn?
Ṣó yẹ ká ṣe máa kó ṣe ó possible kó jẹ́ bó ṣe ń ṣe ni. Ẹ mọ̀ pé lórí ètò yìí nígbà kan, a sọ pé obìnrin míì tí ò bá nílò ìrànlọ́wọ́, ẹ má ràn irú wọn lọ́wọ́.
Torí pé ó fẹ́.
Nítorí nǹkan tó ń dojúkọ yẹn, wọ́n nífẹ̀ẹ́ sí i.
Ó tẹ́ wọn lọ́rùn.
Ó tẹ́ wọn lọ́rùn, ó dùn mọ́ wọn nú.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní bà wọ́n lọ́kàn jẹ́, tó bá lè rọ̀jú, tó rọ́jú ọdún kìíní, ó rọ́jú ọdún kejì, ọkùnrin ò ní mọ̀ pé ó rọ́jú mọ́.
Ṣùgbọ́n ẹlòmíì kò kàn rọ́jú ni. Máa rọ́jú ẹ lọ. Bẹ́ẹ̀ ni, ó máa rò pé
Bẹ́ẹ̀ni. Ó lè ṣe é.
A ti rò pé, àáà, no.
ojúṣe ẹni, ó máa di, wọ́n ní tí èèyàn bá wo
Ó lè ṣe é.
Irú wọn gan máa sọ, a máa sọ ń ta tó bá wà lọ́dọ̀ àwọn ọkùnrin, àwọn ẹgbẹ́ ẹ máa ní, "Ìyàwó mi bó ṣe máa ń ṣe lélẹ̀, bedsheet wa ọjọ́ méjì ni.
nǹkan tí ò dá, ó máa di nǹkan tó da. Ìyàwó mi.
Ilé wa yẹn five bedroom là ń lò." Ó máa fọ gbogbo ẹ̀, ó máa ṣe kíni, a máa sọ̀rọ̀ ẹ̀ síta ìgbà tó mọ̀ pé àwọn ọkùnrin yẹn gan la máa wò pé ṣé o fẹ́ pa ìyàwó ẹ ni.
Ó ń complain.
Nítorí ẹ dẹ̀ máa wo irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn táwọn máa láwọ́ lálẹ́ fún ẹ. Wọn ò lè bá ẹ gbé omi láti bí síbí.
Omi ni, omi ni.
Ìwọ tó mọ̀ pé, ìwọ tó mọ̀ pé ara ẹ ó kọ̀ wọ̀ sí, o ò lè gbé nǹkan, o ò lè ṣe nǹkan kan.
Wọ́n máa kásẹ̀ lẹ́sẹ̀ wá gbé oúnjẹ wá, wá tún forúkún méjèèjì gbé.
Ṣé irú yín ló yẹ kí ẹ tún máa pàṣẹ pé báyìí ni báyìí? Tẹ bá dẹ̀ tí ẹ tún máa pàṣẹ, ẹ̀yin náà ràn yàn lọ́wọ́ náà. Kí ló dé?
Bẹ́ẹ̀ni.
Ṣé obìnrin nìkan ló wáyé ẹrú ni?
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá ti ẹ fẹ́ nǹkan, tó fẹ́ pé báyìí ni o ṣe fẹ́ kí nǹkan ṣe rí, tó bá ti ẹ lè ṣe gbogbo ẹ̀, ó ṣàyẹ kó mọ̀ ọ́ ṣe bó ti wù kéré mọ́.
Bó sì lè wò ó kéré mọ́.
Kò sí bó ṣe lè rí.
Àkọ́kọ́ nìyẹn, o gbọdọ̀ mọ̀ ọ́ ṣe. Ẹ̀kejì ni pé o gbọdọ̀ ṣe ìrànlọ́wọ́. Olùrànlọ́wọ́ ni Bíbélì pé.
A lọ sọ pé a jẹ́ fúnra wa.
Ó dẹ̀ mọ̀ pé inú Kùránì wọn ò pé lẹ́rú náà.
Àfi
So kí wọ́n ní pé kó wá ṣe iṣẹ́ àṣekú.
wọ́n ní pé kí èèyàn wá ṣiṣẹ́, kí èèyàn wá kú, kí ló dé? Ẹ mọ̀ pé ọjọ́ mi wà tó jẹ́ pé ó máa ń rẹra.
Ah ah.
Ọjọ́ mi wà tó jẹ́ pé wà kàn jí wà kàn wò pé kò wù mí kí n ṣe kankan. Kò dẹ́ ṣe pé bóyá o fi lẹ àbí kí wọ́n tí ń pè é. Ara lè kọ́.
Àwọn onílera wọ́n ti fi jẹ́ kó yé wa tán nímọ̀ sáyẹ́ǹsì, wọ́n ti fi jẹ́ kó yé wa pé pàápàá jùlọ fún obìnrin, ẹ̀dá tó lọ́n dá obìnrin ó yàtọ̀ sí tọkùnrin.
Mhm.
Ó dẹ̀ ní àwọn nǹkan kan nínú àgọ́ ara obìnrin tó máa ń kọ àwọn nǹkan kan lákòókò kan. Ẹ kàn lè rí obìnrin, á kàn máa jókòó báyìí, á dẹ̀ máa wò báyìí. Kò sí ń tẹ́ lè sọ. Ẹ bá pè basket mouth, kẹ́ pé AY, kẹ́ pé kíní, kẹ́ ní kó máa dẹ́rìn pa, ó kàn máa wò báyìí.
Ó ti lọ.
Torí àkókò yẹn, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yẹn, ara ẹ̀ ò ṣe kíni, kò tẹ́wọ́ gbà.
Mhm.
Kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n mọ̀ mọ̀ ṣe ọ̀pọ̀ èyí tó pọ̀ jù nínú ẹ̀ bá ara wọn kàn ṣe rí lákòókò yẹn. Kò dẹ̀ ṣe nǹkan tó jẹ́ pé ìwọ fúnra rẹ o lè ṣe olùdarí ẹ, o lè control ẹ pé báyìí ló ṣe fẹ́ kó rí, báyìí kọ́ ló ṣe fẹ́ kó rí. Òun náà ló máa ń di pé tóbìnrin bá lóyún, ẹ̀rù obìnrin mí ìgbà tó bá lóyún, tó bá kàn sọ pé à, kí ló dé tó fi ṣe báyìí kíni, á kàn bẹ̀rẹ̀ sí ní sunkún. Wọ́n mọ̀ pé à, kí ló dé, kí ló ń pa nígbe?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ṣe nǹkan tó máa pa lẹ́kún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ bá ara ẹ̀ ṣe rí lákòókò yẹn, kì í ṣe òun gan mọ̀ pé kò yẹ kó ń sunkún sí nǹkan tí wọ́n ń sọ yìí.
Nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni.
So yàtọ̀ sí yẹn, ìyàwó tó fẹ́ kálà, ìyàwó yàtọ̀ sí ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí olùrànlọ́wọ́ la, olùrànlọ́wọ́ ni Bíbélì pé olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Ó yàtọ̀ sọ́mọ ọ̀dọ̀. Olórin yẹn ṣà ní olùrànlọ́wọ́ ṣà la jẹ́ fúnra wa, máa ṣe kíní kan kìnìkan.
Báwo la ṣe máa wá tẹ́ ṣe máa wò pé ẹrù obìnrin, obìnrin ló mọlẹ̀ gbá, obìnrin ló mọ oúnjẹ dá, obìnrin ló mọ ọmọ wẹ̀ fún, obìnrin ló mọ ọmọ kó lọ school, obìnrin ló mọ ọmọ lọ kó wá.
Òun ló mọ iná dá.
Obìnrin ló láti mọ̀ pé àsìkò báyìí, oúnjẹ báyìí ó láti wà nílẹ̀. Mò ń wo eré kan, mo wá rí lára nǹkan tí à ń sọ yìí, ọmọbìnrin yẹn doctor ni. Ọkọ ẹ̀ ò dẹ̀ tí, ó dà pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, so ó wà nílé. Ẹ dẹ̀ mọ̀ bí iṣẹ́ àwọn doctor ṣe rí tẹ́ pé wọ́n kàn lè pè wọ́n pé emergency o, kó máa bọ̀ ìgbádá kan ò kan o.
Anytime.
Ọmọbìnrin lọ́jọ́ kan wọ́n kàn dédé pè ní òru ọjọ́ kan ló dẹ̀ lọ. Ìgbà tó máa fi dé, ilẹ̀ ti ṣú gan. Ọkọ ẹ̀ dẹ̀ wà nílé látàárọ̀. Ó dé, ó bá ọkọ ẹ̀ níbi tó jókòó sí. Ó ní, à, pé operation tó ń tiẹ̀ lọ ṣe, pé Ọlọ́run ló ní kó ń tètè lọ pé if not ẹni ẹ ìbá kú, pé ìgbádá kan ò gbogbo nǹkan tó ń sọ, ọkọ ẹ̀ ò tí ì ṣe pé ó gbọ́. Ọkọ ẹ̀ ní kí làwọn máa jẹ, pé kó lọ dáná.
Ha!
Ọmọbìnrin yẹn wá ní, "Àáà, kí ló mean?
Kí n lọ dáná. So ò dáná látàárọ̀. Ibi wà kàn tí ẹ ti sọ fún mi pé bóyá kóun kàn tí ẹ wá nǹkan, pé kí lòun fẹ́ máa dáná, pé bóun ṣe wà ó ti rẹ òun.
Ó tiẹ̀ wá nǹkan jẹ, kí n ra nǹkan bọ̀.
Pé òun nìkan ni àwọn rò pé òun máa l'assistant, pé àmọ́ òun nìkan lòun dá ṣiṣẹ́ yẹn pé ọmọkùnrin ní láyé. Pé bóun ṣe wà ebi ń pa òun kó lọ wá nǹkan tó máa pé ṣe bóun fẹ́, pé ìyàwó òun ní kíní kan. Ọmọbìnrin yẹn máa lọ dáná lóru yẹn o. Ìgbà tó dáná yẹn tán, ó gbé wá fún, gbé sí dining. Ó lóun ti dá tán pé kó lọ jẹ. Ọmọbìnrin wá lọ wọlé lọ sùn. Ẹ lè believe pé ìgbà tílẹ̀ máa mọ́, ọmọkùnrin ò jẹ oúnjẹ yẹn.
Kò jẹ oúnjẹ yẹn.
Ìgbà tí ọmọbìnrin yẹn wá jí tó lọ wò ó ní, "Àáà, oúnjẹ tó gbé mi ṣe wàhálà dà fún ẹ. Òun náà ló tún pàpà jẹ yẹn." Ó ní ẹ kò wù ú jẹ ni òun ò lè jẹ.
Ẹni tó ń wọ́ mọ́ra, tó ń nà lárákùnrin yẹn.
Àná ò lè ná ọkọ ẹ̀.
Ẹ́?
Onírọ́, èèyàn lè máa lè ná ní ẹgba direct.
Kò wá nà lọ́rọ̀.
Ah, irọ́ ọ̀rọ̀ kí ni? Ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ rọrùn kan bẹ́ẹ̀ yẹn, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò bá sọ̀rọ̀ sí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìkà nìyẹn o.
Àwọn ọ̀nà tí èèyàn fi ń ná
Ìkà ni o.
Kò sí àlàyé kankan.
Ìkà ni.
Ìkà, ìkà tó
Ìkà ọ̀dájú.
Ọ̀dájú.
Bí ọmọbìnrin yẹn ṣe ń gbé life ẹ̀ nìyẹn o. Títí, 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 ìgbà tó fẹ́, ìgbà tó fẹ́,
Nǹkan tí mo fẹ́ sọ yìí, kò ní dá kí n sọ lójú ẹ̀rọ móhùnmáwòrán nítorí tí bá sọ nǹkan tó wà lọ́kàn mi sọ.
Bí ọmọbìnrin yẹn ṣe ń gbé life ẹ̀ nìyẹn, tó yẹ pé kò síbi tó lè lọ. Á wálé wá dáná fọ́kọ ẹ̀.
Dáná.
Ọkọ ẹ̀ ò ní bá gbé gbá, kò ní bá gbá wò, kò dẹ̀ gbà, kò gbà wọ́n láyè láti gba ọmọ ọ̀dọ̀ àbí kó gbọ́ ọmọṣẹ́.
Láti gbọ́ ọmọ ọ̀dọ̀.
Kó gbọ́ ọmọṣẹ́ sílé tó lè wá máa bá wọn ṣe, kò gbà ó. Ó ní torí kí lòun ṣe fẹ́. Ó ní bóyá kó fi iṣẹ́ sílẹ̀, ní kó òun fi iṣẹ́ sílẹ̀.
Ṣé rí, Fúnmiláyọ̀, àwọn nǹkan yìí. Ó ní ìránṣẹ́ Ọlọ́run kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń pè ní Creflo Dollar. Ó ní ask everything.
Béèrè gbogbo ẹ̀.
Ó ní kò, nígbà tó bá ń rìnrìn, àtẹjọ́ rìnrìn àjò ìbádọ́rẹ̀ẹ́ béèrè.
Ẹ sì jọ ń ṣe Wọléwọ̀de.
Èmi ò sọ, àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ò mind. Kán fọṣọ, kán nu gbogbo duplex látòkè dé sàlẹ̀, kán fọṣọ, kán ṣe igbá kan, kán fi nǹkan tí wọ́n like nìyẹn.
Iṣẹ́ orírán wọn ni.
Ẹlòmíì Ọlọ́run fi rọ̀ ọ́ lọ́rùn. Ẹlòmíì ò dẹ̀ ní iṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò lọ ibi iṣẹ́ kankan, ilé ló wà láti àárọ̀ ṣúlẹ̀. Kó kàn wá, kó jí láàárọ̀, kó ṣe gbogbo iṣẹ́ yẹn, kò lè jù bẹ́ẹ̀. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé full housewife náà ni o. Àmọ́ gbogbo iṣẹ́ tẹ̀ ń sọ yìí, bí ẹni pé ẹ fẹ́ pa ni. Torí pé iṣẹ́ yẹn náà kì í ṣe pé ó rọrùn.
Àhá.
Oore ọ̀fẹ́ t'Ọlọ́run fún olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ nínú ìrìnàjò ìbádọ́rẹ̀ẹ́, èmi gbà pé ibẹ̀ ló ti wọ́ wá. Nítorí ọkùnrin míì wà, ìyàwó tó ń wá, ẹ mọ̀ pé ẹnìkan sọ ọjọ́ kan ó ní tẹ bá ní kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mi kó sọ nǹkan tó ń wá nínú ìyàwó, àpèjúwe ọmọ ọ̀dọ̀, òun ló máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣàpèjúwe ìyàwó.
Bẹ́ẹ̀ni o. Àpèjúwe ọmọ ọ̀dọ̀.
Màá ní Obìnrin tó lè fọṣọ, tó lè
Tó lè dáná.
Lóòótọ́ ó ṣe pàtàkì ẹni tó bá fẹ́ ṣe ìyá nínú ilé kó lè ṣe gbogbo nǹkan tí à ń sọ yìí. Ò ṣáà ní fi lélẹ̀ lọ́gbọ̀n. Tí ọmọ ọ̀dọ̀ bá ṣọ́kú ńkọ́, àbí tí ọmọ ọ̀dọ̀ bá ṣàìsàn, àbí kí tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú ilé, ẹ ṣáà wá bẹ ṣe máa ṣe nínú ilé yín. So ó ṣe pàtàkì kí ọmọbìnrin kó mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n ó ṣe pàtàkì náà kí ọkùnrin náà kó mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n láti ibi ìbádọ́rẹ̀ẹ́ ló yẹ kí ẹ ti là á sílẹ̀.
Kò yé èmi. Kò yé mi bó ṣe jẹ́ pé àwọn bàbá wa ń gbà yẹn, àwọn obìnrin ló ranjú mọ́. Obìnrin ló máa ní kó gbálẹ̀. Ilé ọkọ ló ń lọ, ṣọ́kọ ò lọ lé ìyàwó.
Kò lọ lé ìyàwó, òun ló máa fẹ́ ìyàwó wálé.
No, Bó tí ẹ ò fẹ́ wọn wálé.
Òun ló fẹ́ ìyàwó wálé.
Nítorí kò yé mi, ó yẹ kó máa kọ́ àwọn náà ń gbà yẹn. Bó ṣe ń ràn ìyàwó lọ́wọ́.
Nísìnyí àwọn èèyàn ti ń advocate fún pé Boy child.
Bó ṣe ń ràn ìyàwó lọ́wọ́.
Kó má jẹ́ pé ọmọbìnrin nìkan la máa ranjú mọ́.
Àwa nìkan Bọ́ọ̀lù ló máa ń rà fún wọn láì àbí kẹ̀kẹ́. Àwa ló máa gbé bèbí burúkú kan lọ́wọ́ ká máa dirun, ká gbé sábínú, ká máa wẹ̀ fún, ká máa ṣe, ká máa nulẹ̀, ká máa ṣe kíní kan. Ṣùgbọ́n àwọn ọmọkùnrin, àwọn nǹkan tó yẹ pé wọ́n lè fi lo strength wọn tó lè fi ṣe ló máa máa ṣe. No, gbogbo nǹkan ti yí padà nísìn. Nítorí àwọn ọmọ tí wọn kọ́ yẹn nísìn, àwọn ló padà ń fún àwọn obìnrin wa ní wàhálà nílé ọkọ.
Ó tiẹ̀ ní apá ibì kan tí mo fẹ́ sọ tó jẹ́ pé bí a bá lọ sókè lọ, tá bá padà dé. Torí ọ̀pọ̀lọpọ̀ òbí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin nísìn, wọ́n máa fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ nípa tẹ̀sìn. Wọ́n á jókòó tí pé ọkọ ló lórí aya. Mi ò sọ pé ọkọ ló lórí aya, ṣùgbọ́n ẹ jẹ́ á lọ sókè lọ́hùn. Nígbà tí a bá padà dé, ètò Obìnrin ni Mí yóò máa tẹ̀síwájú. À ń padà.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Bàbá.
Gbọ́.
Ojúṣe mi nínú ilé yìí.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò Obìnrin ni Mí. A lérò pé ẹ̀ ń gbádùn gbogbo ìta tí ń sọ látàárọ̀, ìyẹn nípa iṣẹ́ ilé. Ṣé iṣẹ́ obìnrin nìkan ni? Báwo gan ló yẹ ká ṣe là? Àtọkùnrin àtobìnrin, ṣó yẹ ká jọ kọ́mọ lùbọ́ àbí ká wò pé náà obìnrin ni o, iṣẹ́ obìnrin ni? Àmọ́ kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan, Aya Abíóyè ń sọ nǹkan kan. Ó ní àwọn kan wà tó yẹ pé wọ́n máa fẹ́ jókòó sábẹ́ ẹ̀sìn pé Bíbélì sọ pé ọkọ lolórí aya, aya, lábẹ́ bẹ́ẹ̀ ọkọ òkè làwọn máa ń wà, bíbá yìí làwa máa ń wà. So ẹni tó bá wà lókè ìfọbọ́, ẹni tó bá wà lókè ìfọṣọ.
Àmọ́ wọ́n máa ń jẹun.
Wọ́n lè jẹun.
Àmọ́ wọ́n máa ń sún bẹ́ẹ̀ sí.
Àmọ́ àwọn ló máa jórí ẹja.
Àwọn ló máa jórí ẹja.
Òun la fẹ́ sọ lọ́wọ́ báyìí, jẹ́ káyà Abíóyè kan bẹ̀rẹ̀ láti ibi tí
Ẹ̀hẹ́n. Ní tí mo fẹ́ sọ ní apá ibi tí ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ máa ń jókòó lé pé ọkọ lolórí aya, ọkọ lolórí aya, Bíbélì sọ bẹ́ẹ̀, Kùránì sọ bẹ́ẹ̀ pé ọkùnrin ni orí. Àmọ́ èmi ò, Kristẹni lèmi. Ó dẹ̀ dùn mí pé kò sí Mùsùlùmí lórí ètò yìí, bóyá àbá rí perspective tí ẹni tó ti ka Kùránì láti pálí dé pálí. Èmi ti wo gbogbo àwọn obìnrin tó wà nínú Bíbélì. Bóyá Màmá Sarah ni o, bóyá Maria ìyá Jésù ni o, bóyá kìnì kan ni o. Ẹ jọ̀ọ́ o, ta ló lè nawọ́ síbi tí Bíbélì ti sọ pé àwọn ni wọ́n ń fọbọ́ tí wọ́n ń gbálẹ̀? Èmi kàn fẹ́ mọ̀.
No, mo mọ̀ pé Bíbélì ò jẹ́ ká mọ̀ bóyá and they live happily ever after.
Wọ́n live happily, Màmá Sarah, 100 and kìnì kan.
Mo mọ̀ wọ́n
Wọ́n dẹ̀ ní ọmọ ọ̀dọ̀.
Wọ́n sọ fún wa pàtó bóyá at some point ilé ayé wọn bóyá wọ́n padà gbọ́mọ ọ̀dọ̀.
Wọ́n ní.
Okay, wọ́n gbọ́mọ
Ó ṣe at some point. Ah, tán àwọn ilé tán tún máa fọ́kọ wọn ní ọmọ ọ̀dọ̀ wọn pé ẹ lọ, ẹ wọlé síbẹ̀.
Ẹ ní wọn.
Ẹ lọ mọ̀ wọn, ẹ wọlé síbẹ̀ kẹ́ jáde padà. Inú ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nǹkan tí mo dẹ̀ tún ṣàkíyèsí ni pé àwọn ọkùnrin ìgbà yẹn, ẹ lọ wò wọ́n, wọ́n mọ̀ náà dá. Jésù gan yan ẹja, kí là ń sọ? Jésù yan ẹja fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ẹ̀yin wá jókòó. Jésù dẹ̀ ni wọ́n pè ní olórí ìjọ, àbí báwo ló ṣe pè é?
Bẹ́ẹ̀ ni.
Olórí ìjọ. Nígbà tí Jésù Olùgbàlà àwa Krìstẹ́nì tó bá lè jókòó yan ẹja, mo dẹ̀ sure pé Ànábì Muhammad máa níbi kan táwọn náà ti dáná. Ẹ jọ̀ọ́, ẹ wá jókòó, ẹ wá sọ pé torí pé ẹ̀yin ni orí. Èmi ò sọ pé dandan dandan pé ọkùnrin ni kó máa dáná nínú ilé. Èmi gbà pé ojúṣe obìnrin ni. Àmọ́ ràn án lọ́wọ́ bó ṣe ń gbìyànjú láti gúnyán yẹn, ìwọ náà máa po ẹ̀gúsí nínú omi àbí kó ṣe lè tó bá lè ṣe. Tó bá jẹ́ pé ó ti rẹ̀ àbí ó pẹ́ dé, wá gbìyànjú wá ṣe.
Aláwọn kan máa sọ fún ẹ wípé Wọ́n máa sọ fún ẹ pé wọn ò wí, Wọn ò kọ́ ẹ dáadáa nílé ni.
Wọ́n máa láwọn làwọn pèsè owó. Wọn kọ́ wọn dáadáa nílé ni.
Ojúṣe ọkùnrin ni pé láti mú owó ọbẹ̀ sílẹ̀.
Ojúṣe kò sẹ́ni tó sọ, ojúṣe wọn ayé ló yí padà.
Tó bá dẹ̀ ti mú owó ọbẹ̀ sílẹ̀, Bó ṣe máa ṣe kíní.
Àwọn tó gbé federalism àti socialism wá, àwọn ló jẹ̀bi. Káláyé ìgbà tá a ṣe lọ jagun.
Ṣé mo pé àwọn
Tí Israeli ń jagun, ní sùúrù táwọn Israeli ń jagun pẹ̀lú Nàìjíríà. Káláyé ìgbà yẹn ni tán ti lọ sójú ogun, bí tán dẹ̀ wá ń bẹ oṣù 3, bí àwọn ò ní jẹun. Ó ní wá bó ṣe máa pa òkété tí wàá sún.
Àwọn òbí wa náà,
Àwọn gangan ni irú sí dá.
Àwọn gangan ni.
Then àwọn tíṣà kan wà nígbà yẹn tó jẹ́ pé ní ìsìn àwọn tíṣà Bẹ́ẹ̀ ni wọ́n ló dá wàhálà lẹ̀.
Àwọn àgbàlagbà lẹ pé irú sí dá yẹn.
Àwọn ló dá wàhálà yìí sílẹ̀ mi lọ sọ. Nítorí àwọn orin kan wà, orin kan wà wípé ẹ̀kọ́ mommy in the, daddy in the parlour watching.
Mommy in the kitchen cooking Daddy in the parlour watching
Cooking rice.
Àbí kíní kan.
Children in the garden playing ball.
Ego.
This is the end.
Ní gbogbo, ṣe gbogbo kíní ẹ̀ one way or the other, ó manifest.
Bẹ́ẹ̀ ni, Bí irúgbìn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí àwọn nǹkan mi wà tó yẹ pé nígbà míì, ṣe rí tí àti kékeré lọ́nà tí ń pẹ̀ka àrókò. Ó ní ìdí tán ṣe sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí nǹkan tẹ bá gbìn sínú wọn la máa gòkè bá. Ẹ dẹ̀ máa wo ó, kẹ́ lè mọ̀ pé ọ̀dọ̀ àwọn òbí gangan ló ti ṣẹ̀ wá. Àwọn obìnrin míì wà lọ́wọ́ báyìí tó yẹ pé ìyá àwọn ìdáná lé àwọn ọmọ yẹn ò mọ̀ náà dá. Kì í ṣe pé wọ́n fi ṣe ìkà. Mummy wọn ò kọ́ wọn nílé wọn. Hello, ẹ bá gbé jollof rice 5 litres, ọbẹ̀ 2 litres.
Ọbẹ̀ 2 litres.
Kíní kan, ohun tó ń ṣe nìyẹn, tó fi dàgbà nìyẹn. Tí irú ọmọ yẹn bẹ́ẹ̀, àwọn, ṣe bá rí wọn lórí social media ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò lè fẹ́ ọkùnrin tó máa ṣe báyìí. Ọkùnrin tí ò bá lè jẹ pizza, tí ò bá lè ṣe Tí ò bá kó jókòó sáyé.
Wọn ò lè gbómi kaná. Coco Pops.
Ayé dẹ̀ ń lo àwọn ilé kan wà tó yẹ pé àwọn obìnrin wọn ò jà, wọn ò jàjàgbara báyìí kó tó di pé kíní.
Ilé mi wà tó pé ẹ̀ ní gbáriwo ojoojúmọ́ kọ́ ló ń sebẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ máa wo, ṣe rí àwọn tó lówó wọn fi bẹ́ẹ̀ ní wàhálà. Ṣe rí wọn, àwọn tí wọ́n ní bẹ́ẹ̀ lówó yẹn.
Àwọn tí wọ́n ní Àwọn gangan.
Agídí tálíkà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lówó lọ́wọ́ tún lágídí.
Ó tún lágídí. No, ẹ mọ̀ pé àìlówó lọ́wọ́ máa ń jẹ́ kí èèyàn kanra.
Kanra. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn
Wọ́n ní àwọn hungry man is an angry man.
Àwọn tó lówó lọ́wọ́ yẹn, àwọn ló máa fẹ́ kí ìyàwó wọn gún iyán.
Àwọn ló máa fẹ́ kó
Àwọn ló máa sọ pé iyán yẹn, iyán tó gún ní odó ni, kì í ṣe iyán tó rò lórí iná.
Òun gangan ni kì í ṣe lè tó fi machine.
Àṣà, ṣé ọ̀rọ̀ Ọ̀yọ́ tó sọ yẹn, ṣé o mọ̀ pé nísìnyí báyìí ó ti ní àwọn ọ̀nà míì tó ti fi ń hàn wá láti fi gún iyán.
Oríṣiríṣi ọ̀nà. Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ wá bá ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ wo, ó ní ìyẹn ò lè dàbí iyán tó gún. Ó ní ìyẹn, iyán kọ́ nìyẹn.
Iyán ni.
Ó ní kò lè dàbí iyán tó gún nínú odó. Mo ní ẹ jọ̀ọ́, ṣé iṣu náà kọ́ ni?
No, iṣu
Ṣé kò di òkèlè tó ń jẹ, tó ń fọbẹ̀ jẹ?
Ṣé rí gbogbo kíní mentality ni.
Wọ́n ní kò lè dàbí. Ọlọ́run, mentality.
Tó bá ti fẹ́, tó bá ti, ẹ mọ̀ pé àwọn kan wà, ọ̀rọ̀ tálákà àti agídí tí Fúnmi sọ lẹ́ẹ̀kan. Wọ́n ti make up mind wọn, wọ́n ti gbà ní, kò sí nǹkan tó lè sọ fún wọn. Tó bá sọ pé gèlè yìí wọ́n fi machine wé ni àbí wọ́n fọwọ́ wé, wọ́n máa wá sọ fún ẹ pé kì í ṣe gèlè. Wọ́n lè sọ pé torí pé ready made ni àǹkárá ẹ̀, àǹkárá ẹ̀ ò ṣe, kò ṣe àǹkárá.
Kò ń ṣe àǹkárá gidi.
Bẹ́ẹ̀ ni pé omi ẹ̀ ó yàtọ̀ àbí báwo mo tiẹ̀ ṣe fẹ́ pé Yorùbá yẹn gan. So wọ́n ti ní ìrònú yẹn nínú ọkàn ara wọn pé báyìí ló ṣe yẹ kó ṣe rí. Bẹ́ẹ̀ dẹ̀ lọ ṣe máa fẹ́ kó wọ́n ṣe máa gun ẹṣin, kó máa lọ sí tán lọ.
Then tí a bá tún ní ká wò, ó dà pé ọkùnrin máa ń wò pé ó belittle wọn. Ó dà pé ẹ kóyán wọn kéré.
Láti máa bá yín ṣiṣẹ́ nínú ilé. Bẹ́ẹ̀ ni.
Ìrònú tálíkà ni.
Ó máa ń dà pé ẹ kóyán wọn kéré, wò pé, ah, èmi odindi daddy,
Odindi baálé ilé.
Ṣé mo
daddy, daddy àwọn ọmọ mẹ́rin.
Ṣé mo pé Ṣé mo pé ó sì boil down sọ́dọ̀ àwọn òbí náà, because ó lẹ́nìkan tó sọ tó ní à pé àwọn ẹbí ọkọ òun, wọ́n sọ pé nǹkan tí ọkọ òun bá ti sọ ní kó ń gbà sọ́kọ òun lẹ́nu.
Daddy somebody.
Ìbá máa ti wá lọ nínú kànga báyìí.
Nǹkan tọkọ òun bá ti Lábẹ́ gé.
Kí nǹkan máa gbà lọ.
Olórí,
Kóun má gbọ́ ọkọ òun lẹ́nu.
Ọlọ́run gan ò dẹ̀ wá mú le tó yìí o. Ọlọ́run gan sọ pé
Ṣé rí irú ọmọ yẹn tó ti fi sí i lọ́kàn pé nǹkan tí n bá ti sọ ní final fún ìyàwó mi.
Tí ìyàwó yẹn Ẹ torí ẹ mo ṣe sọ lẹ́ẹ̀kan pé láti ibi ìbádọ́rẹ̀ẹ́, ó yẹ kó ti kọ́kọ́ mọ irú ẹni tó ń fẹ́.
Kí ló máa gbé wá?
Ṣé
Láti ibi ìbádọ́rẹ̀ẹ́ yẹn, èrè jẹ́ ṣe àwa obìnrin míì la máa ń ṣe ra wa.
Ẹlòmíì,
Àwọn pé àwọn fẹ́ kán like mi, mo fẹ́ kán fẹ́, mo fẹ́ kán fẹ́ mi, mo fẹ́ kán ṣe kíná tí mo ti ẹ̀.
mo fẹ́, mo ti due fún marriage.
Wà á máa lọ lé
Mo ti tó, wà wá gba, wà gbàgbàkúgbà, wà gba pàǹtí mọ́.
Every Friday, ibẹ̀ ilé wọn ló máa lọ sùn sọ́dọ̀ mummy ẹ̀, wà wá jí láàárọ̀, wà máa pọn, wà máa fọbọ́, wà máa fọṣọ. Wọ́n dẹ̀ ti rí ẹ pé o mọ àwọn iṣẹ́ yẹn ṣe. Wà wá délé, wà máa wá daddy Junior kan tó máa bá ẹ fọ. Ah, no, mummy Junior ẹ fọ
Ṣebí orí ètò yìí la ti sọ ìtàn kan Fúnmiláyọ̀ ló mú ìtàn yẹn wá níbi ọdún mélòó kan sẹ́yìn, bí ọdún kan àbọ̀ ọdún 2 sẹ́yìn. Tọmọbìnrin yẹn bó ṣe ń ṣiṣẹ́ àṣekú nìyẹn. A fọ̀bọ́, a gbálẹ̀, a ṣe kíní kan. Ibi tí àwọn mọ̀lẹ́bí yẹn ṣe dé fún ọjọ́ tí ọkọ ẹ̀ àfẹ́sọ́nà ẹ̀ ṣe introduction pẹ̀lú ẹlòmíì, òun náà ló tún wà Ó wà ńbẹ̀, ó tún bá wọn dáná, ó tún bá wọn fọbọ́.
Òun náà ló wá tó ń dáná.
Kò dẹ̀ mọ̀ pé ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ń ṣe introduction lẹ́yìn.
Wọ́n rí gẹ́gẹ́ bí ìyàwó ni wọ́n ti rí òun gẹ́gẹ́
Wọ́n ẹrú ni, ìwọ ẹrú ni, ìwọ ọmọ ọ̀dọ̀ ni.
Ayé ìgbà yẹn ni, ayé ìgbà yẹn ló máa wò pé tó bá kàwé, ah no, tó bá kàwé kò lè fi bẹ́ẹ̀ rọ́kọ fẹ́, kò ní ríyàn gidi fẹ́.
Wà á ti rí jù.
Wà, my dear, o kàn fẹ́ fìyà jẹ ara ẹ ni. Ẹlòmíràn ní òun láti lọ síbi, òun láti lọ síbi tó ti máa, táwọn ẹbí ẹ bá ń ṣe nǹkan, wà á lọ síbẹ̀, wà á jẹ́ kó mọ̀ pé o lè ṣe.
Lè ṣe.
O ní láti jẹ́ kó mọ̀ pé o lè ṣe.
Kíní kan
Ṣé wọ́n bá tó lè ṣe kó, tó bá tiẹ̀ ti lọ jẹ́ kó mọ̀ pé o lè ṣe yẹn. Ìyẹn gangan ló máa ń dá wàhálà. Wà á ṣe kú ni.
Àwọn ọkùnrin kan tó jẹ́ pé wọ́n lọ́mọ wọn, in fact, àwọn míì á ní tó mẹ́rin. Àwọn ọmọ wọn ò mọ bó ṣe ń de nappy ọmọ, wọn ò mọ bó ṣe ń de diaper fún ọmọ.
Wọ́n máa
Ẹ̀dẹ̀, ẹ̀yin lẹ dẹ̀ bí wọn. Àwọn kan wà tẹ́ pé wọ́n kàn fẹ́, wọ́n kàn
Ẹ kàn ṣáà fẹ́ wá àwọn wá sáyé kẹ́kọ̀ọ́ dà wọ́n lẹ̀.
Kẹ́kọ̀ọ́ dà wọ́n lẹ̀ fíà.
Ìyàwó yín.
Mummy
Tó bá wá ṣe tán o, tó bá ṣe tán wọ́n wá ní ẹ. Kí ló dé tó fi jẹ́ pé ìyá ni ọmọ máa ń fẹ́ràn? Ẹ jọ̀ọ́.
Ta ni ò bá fẹ́ràn?
Ta ni ò bá fẹ́ràn? Ẹ̀yin náà ẹ dáhùn nínú ara yín.
Ṣé ẹ̀yin tẹ́ ní lè nùdí fún ọmọ dáadáa? Ta ni ò bá fẹ́ràn?
Ọkùnrin mi tọ́mọ bá yàgbẹ́ báyìí, bó ṣe máa, bóyá máa yẹra bẹ́ẹ̀ ni pé ọmọ òun kọ́ ló bí.
Àní mo gbọ́ tàn kan pé ọmọbìnrin yẹn, ó dà pé ó sáré lọ bank, ó wá fi ọmọ ẹ̀ lẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Ọmọ ẹ̀ dẹ̀ yàgbẹ́. Ó pe ìyàwó ẹ̀ láti ibi tó wà, ó ní kó máa bọ̀ nílé.
Ha!
Ó ní kó máa bọ̀ nílé. Ọmọkùnrin yẹn kò tàǹbà fún ọmọ yẹn o, kò fọwọ́ kàn. Ó ní tí ìyàwó òun bá dé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ mi ìgbà mi tó bá ti yàgbẹ́ sára,
wọ́n máa sunkún ni.
Wọ́n máa sunkún.
Wọ́n máa sunkún ni.
Ó dẹ̀ wo ọmọ yẹn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ìgbẹ́ tó sọ yẹn, ó mú mi rántí èdè kékeré kan tí mo fẹ́ sọ sí ìgbà tí mo kọ́kọ́ ṣègbéyàwó, tá a kọ́kọ́ bí ọmọ alákọ̀ọ́kọ́. Ọkọ mi náà kò, Kò fẹ́ràn kó máa
Kò tètè rọmọ.
Kò tètè rọmọ, kò tètè rọmọ. Tọ́mọ bá ti yàgbẹ́ báyìí, á ní à, ó ti yàgbẹ́, kí n wá gbé o, àbí kíní kan kíní kan. Ọjọ́ tí mo ṣe fún ọmọ yàgbẹ́, mo yá lọ sùn. Mo yá lọ sùn síbẹ̀, ọmọ yẹn ṣàbẹ̀rẹ̀ sí ń sunkún. Ó ti ń rin lára, ó bẹ̀rẹ̀ sí ń sunkún, ó bẹ̀rẹ̀ sí ń sunkún. Ó wá jí mi pé ó ti yàgbẹ́. Mo ní, ṣé èmi nìkan ni mo bí? Ìwọ náà lọ ṣe. Ó ní òun ẹ́, ṣé èmi kọ́ ni mò ń fọ́? Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣe, ó ṣe bẹ̀rẹ̀ sí ṣe díẹ̀ díẹ̀ nìyẹn tó ti wá di pé ó ti gba masters.
Ó ti gba PhD ń di ẹ̀.
Ó ti gba PhD. Ọkọ mi á de diaper lórí ìdúró fún wọn pé ẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣó pa lára ni.
Nǹkan tó sọ lẹ́ẹ̀kan pé ọ̀dọ̀ àwọn òbí ló ti bẹ̀rẹ̀. Ọmọ mi, nílé mi, wọ́n bí ọmọ mi ti dàgbà kí ìyá ẹ̀ tó bí bóyá àbí gbẹ̀yìn, àbí nǹkan. Wọ́n wá fi Michael lẹ̀, wọ́n wá lọ pe Rachel, pé Rachel ló yá máa bọ̀, ìwọ ni kó
wá ṣe tibí.
Tó bá jẹ́ pé wọ́n fi kọ́ Michael náà láti kékeré, tó bá dàgbà, kò ní jọ́ lójú.
Bẹ́ẹ̀ni.
Irú daddy mi fún àpẹẹrẹ, daddy mi ti dàgbà dáadáa, òun ní second born kí wọ́n tó bí last born wọn. Bọ́n dẹ̀ ṣe bí last born wọn, last born wọn yẹn ò ju ọmọ ọdún 1 tí mummy wọn fi kú. So kò yàtọ̀ sí pé àwọn ni wọ́n tọ́ ọmọ yẹn.
Wọ́n tọ́ dàgbà.
Àti bẹ́ẹ̀ ló ti mọ́ wọn lára pé à ń fọ̀dí fún ọmọ pa, kò tí ẹ, ìgbà tẹ́gbọ́n mi bímọ, daddy mi fọ̀dí Dorcas, kò sí nǹkan tí daddy mi lè ṣe, á dé lédi fún un. Bí a ṣe lédi aláṣọ ní rọ́bà yẹn lọ́ fẹ́ ṣe, bí a ṣe pampers méjèèjì, gbogbo ẹ̀ ló mọ̀ ṣe torí pé ó ti wà ní ipò yẹn, wọ́n dẹ̀ ti fi kọ́.
Aláṣọ.
Tí ì bá tiẹ̀ wá láǹfààní pé bóyá ẹ bímọ lójú àwọn ọmọ yín, àwọn ọmọ ẹ̀gbọ́n wọn, àwọn ọmọ kìíní, ẹ má jẹ́ kó rí wọn lára tẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn nígbà kan tí èèyàn kan sọ pé tọ́mọ bá yàgbẹ́, mi ò mọ̀ pa ìyẹn, mi ò lè ṣe ìyẹn ń tèmi ò pọ̀. Ó ní tọ́mọ bá yàgbẹ́ tí ìgbẹ́ yẹn bá ta sínú oúnjẹ pé láti fìfẹ́ hàn, o gbọdọ̀ tọ́ oúnjẹ yẹn wò ní.
A máa bèèrè lọ́wọ́ àwọn ìyá wa.
O gbọdọ̀ tọ́ oúnjẹ yẹn wò. Àṣé ni gbogbo ìyẹn mi ò gbà gbogbo ìyẹn, mi ò ní lè ṣe yẹn. Àmọ́ táwọn kan bá lè ronú pé àwọn fẹ́ fi ìfẹ́ hàn sí ọmọ tí àwọn bí pé okay, nǹkan tó wù kó gbé wá kò lè rí àwọn lára, àwọn sì máa tọ́jú ẹ̀. Mélòó mélòó ọmọ tí ìwọ fúnra rẹ bí gẹ́gẹ́ bí wọ́n kọ́.
tó jáde látara ẹ̀.
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ bèèrè o pé tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin lótìtọ́ àti lódodo, ṣé ó yẹ ká máa jàjà ẹ bá ṣe lé, ẹ bá ṣe tán, ó yẹ kó wá, ó yẹ kó wá látọ̀, kì í ṣe nǹkan tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ máa máa dùn ọ́, a ṣẹ̀ṣẹ̀ máa máa pẹ́ bí.
Òun ṣe sọ pé àwọn Eléyìí ò ṣe pé
Mummy, mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá Daddy Samuel sọ̀rọ̀.
Pẹ̀bí náà kò tí ẹ ṣe nǹkan tó yẹ kí ìyàwó ẹ̀ gan máa ronú sí pé ṣọ́kọ mi ò ní bá mi gbélé yìí.
Sórí àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ yìí le tó yẹ pé wọ́n máa ń pè àpéjọ ẹbí.
Bẹ́ẹ̀ni.
Èmi tiẹ̀ mo mọ̀, mo sọ pé ìyẹn tiẹ̀ jìnnà, kò yẹ kó débi pé a tiẹ̀ fẹ́ ronú pa fẹ́ pe ẹbí rárá rárá. Gẹ́gẹ́ bí ọkùnrin, ah, ìyàwó mi ti ṣe kíni, ah, ọmọ yìí dẹ̀ ti lọ ibi iṣẹ́ láti àárọ̀.
Látàárọ̀.
Kí ló máa jẹ? Ó ti pe ìyàwó ẹ̀, ó ti mọ̀ pé traffic ti mú ní Ìyànà Ìpájà àbí ó ti mú ní Third Mainland Bridge, ó ti mọ ibi tó ti ń bọ̀. Wọ́n á ti wò pé, ah, kí la máa jẹ? Ó lè ti béèrè lọ́wọ́ ẹ̀, kí ló rò pa lè jẹ lálẹ́? Ah, ọbẹ̀ kan wà, ó já jẹ ẹ̀fọ́ yẹn.
Ọkùnrin mi ìgbà tí ìyàwó ẹ̀ bá dé lálẹ́ lá ní kó lọ sọ́jà.
Ló ṣe máa lọ sọ́jà.
A máa jẹun, a máa jẹun alẹ́ láago 11, láago 12 òru.
Ìwà ọ̀dájú ni ìwà ìkà.
Nítorí ìgbà mi máa ń wò pé ọ̀rọ̀ ìfẹ́ yìí ń gbà mí bóyá ó gbà ká yẹ̀ ẹ́ wò.
Yọ ìfẹ́.
Bí àdánwò.
Àdánwò, àdánwò burúkú lélẹ̀ nítorí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹlòmíì tó bá ti kọrú ẹ̀ báyìí.
Pẹ̀lú mi lẹ́kún la fi ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, tá à ń rẹ́rìn. Ẹ mọ̀ pé tó bá kan ẹlòmíì bí pé àgbákò kan ni pé Olúwa, ta ló máa bá mi gbẹ́rù yìí? Ta ló ọkùnrin, òbí ìyàwó mi kan lè máa gbàdúrà pé kúrò ọkọ bẹ́ẹ̀ yẹn kó lọ kó kàn tẹ̀ má padà délé mọ́. Torí kò wúlò.
Ó ní èèyàn kan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ẹni yẹn, mi ní júwe ẹ̀ púpọ̀ tó rán ní, wọ́n ní ẹ̀rọ StarTimes sílé wọn, wọ́n dẹ̀ máa ń wo ètò ẹni yẹn. Ṣùgbọ́n tí bá ti sọ̀rọ̀ yẹn, ìyá yẹn máa ti mọ̀ pé àwọn fúnra wọn. Ẹni yẹn ní nígbà yẹn tí mo kàn dúró sọ́dọ̀ wọn fúngbà díẹ̀. Ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀, wọ́n gbọdọ̀ gún iyán nínú odó. Ó kéré tán, láàárín ọ̀sẹ̀ kan wọ́n á gún iyán ní ẹ̀ẹ̀mẹrin.
Ṣé pẹ̀lú
Pẹ̀lú odó. Má wulẹ̀ sọ jìnnà, pẹ̀lú odó. Wọ́n máa gún, màmá yẹn máa gún. Ijọ́ táwọn ọmọ ẹ̀ bá wà around, àwọn ọmọkùnrin yẹn, wọ́n á ràn án lọ́wọ́. Ọmọbìnrin àkọ́kọ́ yẹn ò tiẹ̀ kí ń dá sí oúnjẹ wọn. Ìyẹn tí mo bó ṣe yẹ rẹ̀. Tó bá ti lọ ibi iṣẹ́, ibẹ̀ ló máa jókòó sí. Wọ́n bá close láago 2 ọ̀sán, ó di aago 9 alẹ́ kó tó dé. Kò ní so that kó lè escape gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Bàbá dẹ̀ lè ti délé láti bóyá bí aago 2, aago 3. Màmá ṣẹ̀ máa dé níbi 5.
Aago 5 yẹn náà ló máa bẹ̀rẹ̀ sí
5 yẹn ló ṣẹ̀ máa bẹ̀ṣù. Wọ́n ṣẹ̀ máa gúnyán. Wọ́n bá ti gúnyán, bàbá á jẹ iyán. Mo wá ṣàkíyèsí pé Ìjọ́kíjọ́ tí bàbá yẹn bá, torí iṣẹ́ bàbá máa ń gbé travel. Ṣé ló máa dàbí ẹni pé wo ìyá yìí tú? Ah! Bí bàbá bá ti lè sọ pé, "Ah, I dey travel next month." Eh, ah, okay, inú ẹ̀ á ti dùn.
Olúwa o ṣé o.
Ṣé tó bá lọ tó bá ní, "Ah, I dey thank God say my husband no dey around o." Mo máa dúpẹ́. Kò yẹ kí ìrìnàjò ìgbádùn ìgbéyàwó kó dé ibi tí ayọ̀
Kò yẹ kó dé bẹ́ẹ̀.
Ìyá yẹn kàn, ìyá yẹn kàn rọjú ni.
máa wà nínú ẹni tí mò ń sọ yìí, ẹni tó lè bí mi lọ́mọ dáadáa, kọ́ wọ́n jù mí lọ dáadáa.
Ó ń rọ̀ ni.
Tí ó níbi tí ìrìnàjò ìgbéyàwó gbọdọ̀ dé ibi tí inú ẹ̀ máa máa dùn pé ọkọ ẹ̀ ò sí nílé. Ó yẹ, as in, ó yẹ ká máa anticipate pé ọkọ mi ń bọ̀ nílé o, ọkọ mi ń bọ̀, ọkọ mi fẹ́ travel, ah, ó máa ku èmi nìkan. Bó ṣe yẹ kó wà nìyẹn. Àwọn kan wà ní ìsìn tó jẹ́ pé tọkọ wọn bá fi lè kúrò nílé lọ́jọ́ kan pé ó ní òun ò wálé lálẹ́ yìí o, òun lọ vigil àbí nǹkan, ó di àárọ̀ ọjọ́ kejì. Ìrònú máa bá wọn ni.
Bẹ́ẹ̀.
Torí lóru yẹn títí di àwọn mọ nǹkan tó máa ti, ipa tó máa ti kó nínú ilé yẹn.
Ẹlòmíì kẹ́ wọ́n ní, "Ah, Olúwa o ṣé, nǹkan tó bá wù mí ni màá jẹ lálẹ́."
Ah, lálẹ́ yìí.
Bóyá kí rọra gbé indomie, bóyá kí rọra jẹ búrẹ́dì àti kìnì kan. Torí ẹlòmíì, ojoojúmọ́ obìnrin mi ojoojúmọ́ ló ń ṣe swallow fọ́kọ ẹ̀.
Ojoojúmọ́ ni.
Ojoojúmọ́ ayé.
Ojoojúmọ́ ni. Tọ́ bá ti tẹ̀bà àbí kọ́ ro sẹ̀mó.
Tọ́ bá ti tẹ̀bà, tọ́ bá ti,
Ibi yìí náà la ti rí àwọn obìnrin tó jẹ́ pé ojoojúmọ́ ló ń ṣe ọbẹ̀ òòjọ́. Ẹ̀yin ọkùnrin, báwo lẹ ṣe fẹ́ thunder yín?
Bóyá thunder yín ṣe press up lọ́wọ́.
Ah, ah, ọbẹ̀ òòjọ́ lẹ fẹ́ jẹ.
But Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀, bá ṣe sọ tọkùnrin pé thunder wọn ń ṣe press up lọ́wọ́, ká sọ tóbìnrin náà.
Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá bá dé àwa sọ̀rọ̀
Ká sọ tóbìnrin, àwa là ń ṣiṣẹ́ ẹbẹ̀. Kò dá wọ́n ní ká sọ tóbìnrin ẹ̀yin ará ilé.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ sókè lọ ká lọ ṣẹ́mi. Nígbà tí a bá padà dé, ẹ̀yin obìnrin, a ó pín tí yín fún yín nínú ilé ìta gbé wá yìí. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣe má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn máa.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá ṣe ń yànnàná kókó ọ̀rọ̀ tá à ń sọ nípa pínpín iṣẹ́ ilé láàárín lọ́kọ láya. A ti sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti bá ọkọ, bẹ́ẹ̀ ó ti bá ìyàwó. Ṣùgbọ́n kó tó di pé a lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, à ń sọ, Fúnmiláyọ̀ sọ̀rọ̀ pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ọbẹ̀ òòjọ́ náà máa ń jẹ. Bẹ́ẹ̀ ó wá sọ pé thunder tó máa fire wọn, ó ń ṣe press up lọ́wọ́.
Àmọ́ àwọn obìnrin náà wà tó jẹ́ pé wọ́n ń jẹ ọbẹ̀ òòjọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti tẹ́ ẹ lọ́rùn gẹ́gẹ́ bí obìnrin, tó jẹ́ pé nǹkan tí ìwọ náà fẹ́ nìyẹn, èmi ò rò pé
But ṣo, mo mọ̀ pé kò wọ́pọ̀, kò wọ́pọ̀ pé kó wá fẹ́ máa fún ra ẹ ní iṣẹ́
Aláwọn ọkùnrin mi ò jẹ ọbẹ̀ inú freezer.
No, no, èmi ò ní problem. Èmi ò ní problem pẹ̀lú pé kó má jẹ. Tó bá wù ẹ́ kó jẹ ọbẹ̀ òòjọ́, tó bá sì lè ṣe gẹ́gẹ́ bí obìnrin tó bá mọ̀ pé nǹkan tó wù ẹ́ nìyẹn, tó lè jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ojoojúmọ́ ló máa lọ sọ́jà. Ó dà ń pé ẹ mọ̀ pé iná dídá. Ó dà ń pé ẹ mọ̀ pé iná dídá máa ń gbó obìnrin.
Ní sùúrù.
Kó ṣáà máa wà nídìí iná ṣá.
Ọkùnrin.
Kó ṣáà máa wà nídìí iná.
Ibi tí èmi ti máa ní problem pẹ̀lú ẹ ni pé kọ́kùnrin fẹ́ oúnjẹ òòjọ́, kó má mọ̀ bó ṣe ń pògì, kó má mọ̀ bó ṣe ń gbómi kaná. Ibẹ̀ ni wàhálà ti máa wà.
Ah, wọ́n ní gbogbo nǹkan tẹ́ bá máa ṣe láyè, ẹ fẹ́ ọkọ tó jẹ́ pé ó lè dáná, ó láàánú.
Ó láàánú. Torí tó bá láàánú, kò ní sọ fún ìyàwó ẹ̀ kó máa dáná fún ẹ lójoojúmọ́.
Ẹ dẹ̀ tún máa àánú ló dá, kì í ṣe ọkọ tó mọ iná dá.
Wàá ṣe rice fresh Àánú ni o, kì í ṣe mímọ náà dá o.
Bẹ́ẹ̀ni.
Sórí torí tó bá láàánú, àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé wọ́n láàánú, wọ́n lè má mọ̀ iná dá, àánú wọn máa ń ṣe mí. No, ọmọ, wọn wàhálà different kìíní làwọn tí wọ́n ń ti wọn. Ṣùgbọ́n ọkùnrin tó bá láàánú tí ò mọ̀ iná dá, kò ní fẹ́ stress Kò mọ̀ iná dá ẹ̀.
Kò ní fẹ́ kó, kò ní fẹ́. Àánú yẹn gangan ni kókó.
Á wá nǹkan tẹ́jọ máa jẹ.
Bẹ́ẹ̀ni, bó ṣe bọ́ síta kẹ́ lọ
Ó lè má jẹ́ òun ló ṣe o.
Tó bá fẹ́, mo mọ èèyàn kan tó jẹ́ pé ó mọ iná dá.
Á lọ ra oúnjẹ wá, babe, nǹkan tá máa jẹ lélẹ̀.
Tó bá dẹ̀ ti di pé ìyàwó ẹ̀ ò fẹ́ ṣe fresh tó fẹ́ kó ṣe, ó máa wọnú kitchen, ó máa dáná títí ẹnìkan, ó dẹ̀ máa dá jẹ.
Ah.
Ṣé ti gbọ́?
So, mímọ iná dá kọ́, àní kí èèyàn fẹ́ èèyàn tó láàánú.
Ó pín sí ọ̀nà oríṣiríṣi.
Francis Adeniyi ní ó pín sọ́nà méjì. Ṣé lọ́rọ̀ yìí? Ọ̀nà méjì ló pín sí. Eléyìí ó pín sọ́nà mẹ́wàá. Kò ń sọ̀rọ̀ ó mọ iná dá, ló mọṣẹ́ ilé ṣe.
Nítorí tí ọkùnrin yẹn bá láàánú, á mọ̀ pé òun lè máa mọ̀ ṣe.
Ó ní àánú
Ó dẹ̀ máa appreciate every single effort tí ìyàwó ẹ̀ bá ṣe.
tó bá ń ṣe. Okay, nísìnyí, ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n ò fi kọ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan láti máa nu ilé, láti máa gbálẹ̀, láti máa ṣe kíni. Ṣùgbọ́n ó jí láàárọ̀, ìwọ àti ìyàwó ẹ jọ jí láàárọ̀ kùtùkùtù Tuesday, àbá àárọ̀ kùtùkùtù Monday. Ìyàwó ẹ dẹ̀ ti jí látago 5, ó ti mú ọmọ kìíní, wẹ̀ fún, ó ti mú ọmọ kejì, ó ti wẹ̀ fún, ó ti múra school, ó ti dáná oúnjẹ wọn táwọn ọmọ máa gbé, oúnjẹ tí ẹ̀yin méjèèjì máa gbé, ó ti ṣe.
Ó ti ń kó sílé, kó síta báyìí, ṣáláńgá.
Ó dẹ̀ wò báyìí, ó dẹ̀ ń wò báyìí, ó tún gbé mop àti gbálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀.
Nígbà tó máa di bí aago 7, òun náà ń lọ sọ́fíìsì bí ìwọ náà ṣe ń lọ sọ́fíìsì. Tó bá kí ń ṣe ọ̀dájú èèyàn, ò ní máa wò bẹ́ẹ̀. Eléyìí ò ṣọ̀rọ̀ pé dandan dandan pé kò mọ̀ ṣe. Àwọn, mo mọ̀, okay, mo gbé, kò ní pé mo gbé lọ́dọ̀ wọn, ṣùgbọ́n mo máa ń lọ lo holiday lọ́dọ̀ wọn nígbà yẹn. Ó ní ẹbí kan tí mo máa ń lọ sọ́dọ̀ wọn nígbà yẹn. Tí ìgbà tí mo dọ́dọ̀ wọn, èmi mo bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀ lójoojúmọ́. Torí mi ò níbi tí èmi ń lọ. Ṣùgbọ́n kí n tó, ìgbà tí mo dé bẹ̀ ni mo rí pé ọ̀sẹ̀ kan, ìgbálẹ̀ lè máa kan
Ó lè máa fọwọ́ kan lẹ̀.
Wọ́n á gba Saturday àbí
Bá dọ̀tí.
Ọkọ yẹn nọ́ọ̀sì dẹ̀ ni ìyàwó. Ó ti mọ bí ìyàwó ẹ̀ ṣe ń rìnrìn. Ìgbà mí tó bá ti dé, a ti sáré lọ ro sẹ̀mọ́ fún àwọn ọmọ. 'Cause àwọn ọmọ gbọdọ̀ tètè jẹun. Ó believe pé àwọn ọmọ gbọdọ̀ tètè jẹun. A dúró dé ìyàwó. Tí ìyàwó bá dé, á ní kí làwọn máa jẹ? Ṣé òun ó máa jẹ sẹ̀mọ́? Tí ẹ bá ní òun jẹ sẹ̀mọ́, ó lè ti sọ fún pé ó yá ra búrẹ́dì bọ̀. Ìgbà mí ó ṣe máa padà lọ. A lọ, a ti wálé o. A ti dáná fún àwọn ọmọ, a ti ṣètò oúnjẹ fún wọn. Bọ́n ṣe jẹun tán, a tan cartoon fún wọn. A ní òun ń bọ̀. A gbé mọ́tò, a ṣẹ̀ lọ gbé ìyàwó ẹ̀. Níbi eléyìí ò kí ń sọ̀rọ̀ pé, okay, ṣe bí èèyàn kan la sọ̀rọ̀ ẹ̀ níbẹ̀rẹ̀ ètò tó jẹ́ pé kò tún ní fi mọ́tò gbé ìyàwó ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ìwà, ó lè yà sí ṣọ́ọ̀bù yẹn.
Kí ló wà níbẹ̀?
Láti kí ló wà níbẹ̀? Ṣùgbọ́n tó bá ti jẹ́ ọ̀dájú èèyàn, ó ní bí èèyàn ṣe máa ṣiṣẹ́ tí ó kò wá wò pé
Tó bá tiẹ̀, tí ìyàwó ẹ̀ ti ṣe gbogbo àwọn iṣẹ́ ilé yẹn tán, gbá àwọn ọmọ, gbé wọn, kó gbé wọn lọ sí ilé ìwé.
Ilé ìwé.
Ìwọ wá máa gba ọ̀nà
Ìwọ náà tí ẹ ṣe titi ẹ ń bẹ̀, kó ṣe báyìí pé eléyìí ni mo ṣe nínú ẹ̀.
At least Kì í ṣe àwọn ọkùnrin, èmi gẹ́gẹ́ bí èèyàn kan sìn, mi ò fẹ́ràn kí n máa dáná gbogbo ìgbà. Mo máa ń dáná mi pọ̀ lẹ́ẹ̀kan ni. Ó lè jẹ́ Saturday, ó lè jẹ́ ọjọ́ tí n bá ti wá síbi iṣẹ́, màá dáná yẹn papọ̀. Màá mọ̀ pé kó jọ́bẹ̀ mẹ́fà mo fẹ́ sè, màá sè ọbẹ̀ yẹn lọ́jọ́ kan.
sílẹ̀
Màá ti sè. Màá kọ̀ dẹ̀ mọ̀ pé màá máa yọ́ síra wọn láàárín ọ̀sẹ̀, okay, a jẹ ẹ̀gúsí lénìí, ọ̀la a jẹ ata, ọ̀la, ẹ̀hẹn, so that kó má sú mi. Mo dẹ̀ kúkú tún mọ̀ pé irú ẹni tí mo fẹ́, ọkọ mi, tí ò bá kúkú gbé oúnjẹ dání lọ fún, oúnjẹ ẹ jẹ o, ẹ gbé dání lọ sí ọ́fíìsì o.
Kò ní dé bẹ̀.
Kò ní jẹ. Aside from that, kò ní ra oúnjẹ jẹ ní anywhere. Kò ní ever, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé, kò ní Kébí máa pa délé.
Kò ní rà jẹ.
Ṣé irú ìwọ náà wò, ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ni mo á mọ̀ pé mo mọ irú condition mọ̀ pé tó o bá ti gbé oúnjẹ fún jẹ, ó kàn fi ebi pa ni. Kò ní jẹun. Á dẹ̀ délé, kí irú ọkùnrin bẹ́ẹ̀ kó délé kó má bọ oúnjẹ.
Kó má bọ oúnjẹ.
Kí ni tó ṣe kó bá tiẹ̀ délé tí ò bá bọ oúnjẹ, á mọ̀ pé nǹkan kan ló fà á tó wọ́n fi bọ oúnjẹ. Ó máa bọ́ síbi á lọ ṣe, ní tó bá máa ṣe láṣẹ.
Láṣẹ.
Bó bá dẹ̀ ṣe ṣe láṣẹ jẹ́.
Kí ló wà níbẹ̀? Pé ìyàwó ẹ̀, "Ah, baby, kí ló plan pé ká jẹ lálẹ́ yìí o? Kí ló wà,
Tó bá ti kì í ṣe pé àwọn ọkùnrin kan máa kàn nípa, wọ́n máa kàn nípa pé, ó mọ̀ pé ó yẹ ká jẹun ni.
Ìgbà míì gan.
Tó bá tiẹ̀ ṣe kíní kan,
Sórí ìgbà tí mo wà, ó dà pé mo sọ kíní kan lórí ètò níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Mo ní ìgbà yẹn tá bá lọ headquarter wa, tá lọ convention ground, màá máa fi daddy mi ṣàpẹẹrẹ lọ títí ayé ni. Tá bá ti lọ headquarter níbẹ̀ yẹn, ó lè jẹ́ bí aago 6 la ṣe máa kúrò lọ́hùn ká tó délé bí aago 8. Ṣé bí a ṣe ń bọ̀ láti aago 6 yẹn, ká tẹ̀ tó kúrò níbẹ̀, tí daddy bá ti dé di mọ́tò báyìí láti máa sọ pé kí la fẹ́ lọ jẹ nílé lálẹ́. Okay, ẹ jẹ́ á ra bread. Torí wọ́n ti mọ̀ pé ó ti rẹ everybody.
Ilẹ̀ ti ṣú,
Bó ṣe, daddy mi ti gbà pé bó ṣe rẹ̀ mí ló ṣe rẹ̀ ìyàwó mi, bẹ́ẹ̀ ló ṣe rẹ̀ àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Àwa ọmọ la fẹ́ dáná, kì í ṣe mummy mi ló fẹ́ dáná o. Wọ́n ti gbà pé bó ṣe rẹ̀ wọ́n ló ṣe rẹ̀ everybody. Wọ́n ní, "Okay, ẹ jẹ́ á ra bread." Èmi, ẹnìkan kàn lè sọ pé "Wé, mi ò jẹ ní tèmi o, bóyá èmi kàn máa mu tíì." Ó dà, ẹ jẹ́ á ra tíì. Kí ni ìwọ fẹ́ jẹ? Kí ni ìwọ fẹ́ jẹ? Okay, mi ò jẹun, èmi kàn máa lọ sùn bẹ́ẹ̀. Èmi máa lọ, èmi máa mu tíì, èmi máa jẹ bread. Tí daddy mi bá wò pé, "Ah, èmi tèmi òkèlè ló wù mí jẹ o." Okay, ṣọ́bẹ̀ wà nílé? Okay, ọbẹ̀ wà. Ọbẹ̀ báyìí báyìí wà. Okay, fùfú ló máa yá jù. Wọ́n á ti rà. Tó bá dẹ̀ jẹ́ báyìí, wọ́n ti ṣe calculation yẹn pé ẹ̀bà tó bá domi, ẹlòmíì ìgbà yẹn ló máa wá ní ẹsẹ̀ mọ́tò ṣẹ̀ máa rò tó máa tún gbé kaná padà kó lè jiná kó wá tún sọ àbámàlà ló ṣẹ̀ṣẹ̀ máa máa béèrè fún ìwà ọ̀dájú ni.
Nǹkan tẹ́lẹ̀, nǹkan tóbìnrin mi ṣe ń ṣe timetable lé nìyẹn. Timetable yẹn ò dẹ̀ ń go down well láwọn ọkùnrin. Ṣé rí, ní àwọn ilé mi, mi sọ pé kò dáa o, èmi timetable, mi ò rí timetable.
Timetable ò lè work fún mi.
Kò lè work fún mi náà.
Nítorí nígbà tí mò ń dàgbà, àǹtí mi kan wà, jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ló ń jẹ ìrẹsì.
Okay.
Wọ́n á jẹ ìrẹsì, wọ́n á jẹ iṣu. Ó ní bó ṣe máa kọ́ kí ẹ̀ máa wá wo kíní ẹ̀ báyìí. Èmi tí mo dẹ̀ mọ̀ pé rice ló ń jẹ tí mo fẹ́ràn jù. So wọ́n ti sábà máa wò pé, ah! Ó dọjọ́ Sunday, ó dọ̀sán Sunday.
Kẹ́ tó tún kan rice.
Màá máa ronú, máa kú báwo làwọn èèyàn ṣe ń ṣe.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan.
Ẹ mọ̀ nílé wọn, nǹkan tí mo kàn fi mọ̀ nílé wọn ni pé, ṣé rí, tí Understanding bá ti wà láàárín lọ́kọ láya, àwọn ọmọ yẹn gan understand.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé wọ́n bímọ ló ti ṣe timetable yẹn. Torí nǹkan tó bá wà lórí timetable
Òun náà ló máa jẹ.
Òun ló máa jẹ.
Nọ́ọ̀sì àǹtí mi o, àǹtí mi bá travel, ọkọ wọn ò ní yẹ timetable yẹn.
Ṣé okay, irú ìyẹn sì, ṣé ọmọ Ṣọmọ lè dédé sọ pé òun fẹ́ jẹ macaroni nígbà tó ní
Láyé, Òun ò lè jata tó ní kóró, tó jata tó ní kóró lọ́sẹ̀ sí freezer.
láyé.
Wàá jẹ́ ò ní jẹ́ kí ni ebi á pa.
Ìgbà tó bímọ, timetable yẹn oṣooṣù ni. Tí ó ending náà, àǹtí mi àti ṣèmi àti lẹ̀. Kò sí bó ṣe lè kálejò wá sílé wọn lọ́jọ́ yẹn.
Nǹkan tó
Àǹtí mi wà ní kọ́ wà station.
bá wà timetable.
Hello, ṣó ti, mo rí pàmàlà ní alẹ́ yìí. Bẹ́ẹ̀ ni a ti rò ó, bó ti jẹ́ pé kò lè, nǹkan kan ò lè yẹ timetable yẹn.
Kò lè yẹ.
Àwọn ọmọ yẹn ò gbọdọ̀ jẹ ìrẹsì lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Kò bá mi lára mu. Ó bá ọkọ wọn lára mu. Ó bá àwọn ọmọ wọn lára mu. Kí wá ní tèmi?
Wọ́n dẹ̀ ti mọ bó ṣe ń ṣe.
Wọ́n ti mọ bó ṣe ń ṣe nǹkan wọn. Understanding ti wà láàárín àwọn méjèèjì.
Tó bá jẹ́ ọkọ wọn náà, tí n bá sí nílé, tí n bá ráyè láti lọ dúró táwọn ọmọ, tó bá jẹ́ ọkọ wọn ló máa dúró tí nǹkan sè.
tó wà láàárín timetable yẹn ló máa Sè.
Kó jẹ́ spaghetti ni, spaghetti lọkọ wọn máa gbé lọ ibi iṣẹ́. Òun ló máa sè fún àwọn ọmọ, òun ló máa jẹ, kò sí, kò sí.
Nísìnyí báyìí sìn, technology àbí kí ló máa ń pè é, ayé ti di ayé, a ti wà ní ayé ìrọ̀rùn.
Ọlọ́run.
Àfi ìwọ tó bá kàn fẹ́ fi iṣẹ́ para ẹ.
Ẹnìkan béèrè pé àwọn ọkùnrin tó ń sọ pé kí ìyàwó wọn fọwọ́ fọṣọ àbí kán fọwọ́ lọta, kí ló náà ṣe máa fẹsẹ̀ rìn lọ ibi iṣẹ́?
Àbí?
Wọ́n sọ pé ẹsẹ̀ ló dùn jù.
Àbí? Torí wọ́n ní pé ọwọ́ máa
Àbí wọn ò mọ̀ pé exercise ni?
máa ń mọ́ ju machine lọ.
Ṣé wọn ò mọ̀ pé exercise ni rìn? Tó bá rìn, ara ẹ máa le koko, wá Kọ́ gbé mọ́tò lẹ̀,
Ẹ káwọn náà máa rìn lọ.
Káwọn náà máa rìn.
kán fẹsẹ̀ rìn lọ ibi iṣẹ́.
Rubbish là ń ṣe rí, àwọn theory kan wà tó jẹ́ pé kò lè work.
Àbí kán lọ gbẹ́sẹ̀.
Àwọn daddy wa, ẹ stop, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Kò lè ṣiṣẹ́.
Èèyàn sì fi machine fọṣọ gan-an, ó sì wà ń bẹ̀ bóyá bí wákàtí 3. Sábà sọ pé bóyá òun ń rìn mọ́, òun fọwọ́ fọ̀.
Àṣìṣe kan tí àwọn ọkùnrin míì máa ń ṣe tó tún wà ní àwọn tó bá ní ìyàwó tí ó jẹ́ pé ìyàwó ilé, táwọn èèyàn tún máa ń túmọ̀ sí full housewife.
Full housewife.
Ẹlòmíì máa ń rò pé torí pé obìnrin yẹn jẹ́ full housewife, ó yẹ kó lè máa ṣe gbogbo iṣẹ́ ilé yẹn. Kó kàn ṣá máa ṣe ṣá. Kó ṣá máa dáná yẹn lójoojúmọ́. Kó má ṣe.
Study dẹ̀ ti fi hàn wá pé bó o lọ ibi iṣẹ́ o, bó o lọ ibi iṣẹ́, òun ṣiṣẹ́.
Irọ́ ni. Òun ṣiṣẹ́.
Ó wà ń Kò kéré.
Iṣẹ́ tó dẹ̀ ń ṣe yẹn kò kéré. A fẹ́ fọbọ́ ni o, a fẹ́ gbálẹ̀ o, a fẹ́ mop ni o, a fẹ́ ṣe kíni. Ẹlòmíì á ní, kíni? Ṣé bó lọ ibi iṣẹ́? Ọkùnrin míì gbà pé tóun bá sọ pé kí ìyàwó òun má lọ ibi iṣẹ́, solution ni. Ìdá tọ́lọ́run dá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn ọkùnrin ò mọ nǹkan tí à ń pè ní stress. Ṣé rí àwọn nǹkan kan wà táwọn tó bá lọ sí hospital, wọ́n sọ pé, "Madam, ẹ need rest. Ẹ ti over stress ara yín." Ó ní woman kan tó yẹ pé iṣẹ́ yìí náà ló bímọ mẹ́ta. Òun náà ní office job tó ń ṣe, tó ń lọ ibi iṣẹ́ regularly. Àmọ́ ọkọ ẹ̀ ò lè gbé nǹkan kan, kò lè gbé anything. Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn bẹ́ẹ̀. Kò sí kùnsínú, kò sí anything o. But nígbà tí ó máa tell lára ìyàwó yẹn, ọjọ́ kan ló ń dáná, bí tó ti ń dáná náà ló ń fọ́mọ lọ́yàn ló ń ṣe. Inú kitchen bẹ́ẹ̀ ló ti dákú. Ìgbà tó máa gbé dé hospital, àìsàn wo lọ kà sí lára. Doctor yẹn wá pè pé, "Madam," ó pe ọkọ ẹ̀ pé, kí ni àwọn nǹkan tẹ̀ ń fi ojú woman yẹn rí nílé? Because ẹni tó ń nà lójoojúmọ́ gan-an, Gbogbo àìsàn tó wà lára ìyàwó yín kò sí lára ẹ̀.
Kò tó yìí.
Pé kí ló dé, kí ló ń ṣe? Iṣẹ́ wo nìkan làwọn dá ṣe? Ọmọ mélòó lẹ bí? Báwo ṣe ní help? Ṣe ṣe kíní kan? Ni ìyàwó yẹn ṣẹ̀ wá ń sọ pé no, àwọn ò ní help pé no, daddy wọn ti ẹ̀gbẹ́ mi náà like ẹ̀, so mo lè ṣiṣẹ́ mi. Iṣẹ́ mélòó lẹ ń ṣe? Wà á lọ sí ọ́fíìsì, ìwọ ló máa gbé àwọn ọmọ lọ school, ìwọ ló máa lọ gbé wọn, ìwọ ló máa dáná, ìwọ ló máa gbálẹ̀, ìwọ ló máa tún lé ṣe, ìwọ ló máa ṣe. Kó tó di pé wọ́n ṣẹ̀ wá sọ fún pé ṣẹlẹ̀ mi yín lò. Daddy wa náà, ẹ̀yin náà.
Ẹ dẹ̀ mọ̀ pé.
Ẹ dẹ̀ mọ̀, ẹ dẹ̀ máa wo irú obìnrin bẹ́ẹ̀, kò ní problem pẹ̀lú ẹ̀ o.
Ṣùgbọ́n ìlera ẹ lè máa gbé.
Ara ẹ̀ ò gbé.
Bí ìyá rẹ̀ gan gbé gan, ìyà ni, ìyà tí ò necessary lèmi kà sí. Ẹ mọ̀ pé kíní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó tún máa ń pa ìbálòpọ̀ láàárín ọkọ láya, ó máa ń pa lára. Torí ọ̀pọ̀ obìnrin nígbà tó bá ti ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́ tán, tán dẹ̀ mọ̀ pé
Ẹ máa wo ara wa, daddy wa máa yá.
Ara wọn máa yá, wọ́n á máa sọ pé àwọn jí kò dáhùn. Àwọn ṣe kíní kan, Àwọn ti dáhùn.
máa jí tó máa dáhùn. Nígbà tó ń gbá, tó ń gbélé, tó ń gbá, tó ń gbé, ẹ̀yin
Wọ́n wá, ní sùúrù fún mi, wọ́n wá lọ síta, wọ́n wá lọ bá baby girl kan tí ò níṣẹ́, tí ò ní àbọ̀.
Tí ò ṣe nǹkan kan.
Wọ́n wá mú, wọ́n ní Ìyàwó àwọn ò ṣe nǹkan tí ẹni ẹlẹ́ni tó ti, ẹwẹ́ tó mop látòkè dé sálẹ̀, tó gbọ́mọ lọ school, fọṣọ, ṣe gbá ṣàwo, ẹ wá dé.
Ẹ̀yin wà ní resting mode, àwọn wà ní working mode.
Ẹlòmíì, ọkùnrin mi dẹ̀ burú, á tún ní òun ni kó wà lókè.
Òun ni kó máa ṣiṣẹ́.
Òun ni kó máa ṣiṣẹ́.
No, Nǹkan tó ṣẹlẹ̀ ni pé pàṣán tá fi nà ìyálé kò sí lórí kíní kankan mọ́, abẹ́ pillow ló wà ń sìn.
Ọwọ́
Ṣèbí ọmọ tẹ́ wá lọ síta yẹn, ìgbà tẹ́ bá ti kú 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 kú, ló bá yá, ló bá máa di pé lóyún. Ìyẹn náà bá ara àríṣà yẹn náà rí pé no. Ìwọ ló máa ṣe fún first wife mi, nǹkan tí mo fi love ẹ nìyẹn. Mi ò ń ṣe anything, anything ló ṣe.
Àwọn yẹn lè máa burú.
Àwọn ló máa sọ lórí, àwọn ló máa fi yé wọn pé wá.
Daddy, ó dà ń pé Something is wrong with you.
Ó dà pé nǹkan ṣe yín.
Agbára ṣoko
Ẹ wo ìyàwó yín nìyẹn o, mi ò ṣe ìyàwó, èmi ò bá yín jà o, ẹ gbọ́mọ ọ̀dọ̀ fún mi, ẹ dẹ̀ máa sanwó ẹ̀, mi ò fẹ́ mú bẹ́ẹ̀ tí fẹ́ ṣe. Wọ́n wá comport.
Ẹ lè mọ̀ pé stress yìí ó tún máa ń pa ìlera obìnrin gan lára.
Àwa ló pa lára.
Tó dákú yẹn. Àwọn míì wà tó jẹ́ pé bọ́n bá ṣe ń wà stress, tí nǹkan bá ti wọ́n kàn máa máa sanra sí.
Wo àti ìfọ̀bọ́, àti ìnulẹ̀, àti ìṣe kankan.
Wọ́n máa máa sanra, wọ́n máa ṣe, ẹ máa rò pé oúnjẹ ni wọ́n ń jẹ, wọ́n ní oúnjẹ mi lóúnjẹ, oúnjẹ yín kọ́ lóúnjẹ, iṣẹ́ tẹ̀ ń gbé fún òun ló pa lọ.
My dear sister.
Because nǹkan ẹlòmíì, nǹkan ẹyọ kan tó mẹ́lòmíì, tó múnú ẹlòmíì dùn, òun lóúnjẹ tó ń jẹ yẹn. Á kàn fi kanra mú oúnjẹ, á jẹ, á dẹ̀ máa sanra sí. Ẹ máa rò pé kí ló ṣe obìnrin yìí, á máa wọ́.
Àní ní sùúrù, alá àti ìgbálẹ̀ àti ìdáná àti ìnulẹ̀, nǹkan oṣù wa ń stress wa.
Bẹ́ẹ̀ni.
Àwa kan náà la máa lóyún sí, ó stress wa.
Ovulation stress wa.
Ovulation stress wa. Menopause á stress.
Ó stress, kí ló dé?
Ó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, inbuilt ní normal stress Èyí tún wá compound ẹ̀.
Ó ti wá, Ọlọ́run ti dá mọ́ wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wá gbé tí ẹgbẹ́ lórí.
Ah, no, ẹ ká máa ṣe díẹ̀ díẹ̀.
Ẹ̀yin daddy wa,
Tá a bá ń gbálẹ̀, tó bá yẹ pé ẹ̀ ń ṣe onílé, ẹni tó ń gbálẹ̀ lójoojúmọ́, kì í ṣe gbogbo ẹ̀ náà ló ń gbálẹ̀ lójoojúmọ́, àyè lè má sí. Bí àwọn ará Èkó yìí sìn, tó tọkọ ti bọ́ta láti 4, tíyàwó náà ti jáde láti 6, wọ́n lè má ráyè láti gbá.
Ilé tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti mọ̀ tán bá ti délé, olúkálukú bọ́ bàtà ẹ̀ síta, bá ti bọ̀ wá gbọ̀n dáadáa, ọwọ́ ló máa fi kó wọlé torí kí ilẹ̀ má bàa dọ̀tí, torí tiles.
Torí pé wọ́n gbálẹ̀ lójoojúmọ́.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé wọ́n ń gbá lójoojúmọ́.
Wọ́n ti mọ̀ nìyẹn.
Wọ́n ti mọ̀ pé
Ìpàdé mi wà tó jẹ́ pé ó lè jẹ́ pé bóyá weekend, ẹni tó bá máa bá wọn gbálẹ̀ yẹn á wálé.
tí wọ́n yà Tí ìyàwó bá ti wà ní off, ẹni tó máa gbálẹ̀ gangan gan, tó máa gbá compound, tó máa gbá everything, ìjọ yẹn nìyẹn máa wá.
Ọjọ́ yẹn,
Wọ́n ti pè ìyá yẹn pé okay o, mo wà ní off, torí nọ́ọ̀sì ni ẹ o, mo wà ní off lẹ́yìn Thursday, á ti wá, á ti gbá.
Ẹ dúró, kí ni ẹ fẹ́ fi ṣe àwọn daddy wa pé kẹ́kọ̀ọ́ relieve ìyàwó yín, like ẹ má fi iṣẹ́ pa.
Tẹ́ bá ṣe lè ṣe, ẹ wá èèyàn tó máa bá ṣe.
Kí gbogbo ẹ lè máa dáhùn lásìkò.
Òun náà la ṣe sọ pé tí èèyàn bá máa fẹ́ ọkùnrin, kó fọ́kùnrin tó bá láàánú.
Tó láàánú.
Tó máa wà understanding.
Wo kó tiẹ̀ tó lọ bá wòlíì àbá àfáà pé kí wọ́n bá gbàdúrà sí, kọ́kọ́ mọ̀ bóyá ẹni ẹ ń láàánú.
Láàánú náà.
Torí àwọn wòlíì wọn kì í rí àánú nínú mi, kò ṣe mi ò fi bú wọn.
Ọjọ́ ọ̀la ló máa rí.
Ọjọ́ ọ̀la ló máa rí bóyá ó máa ṣọ́kú lójijì o, ẹ̀mí wọn ògùn o, àbí bóyá ó máa lówó o, ìyẹn ló máa ń wò. Wòlíì àtàfà wọn yìí rí bóyá ó láàánú, ìwọ fúnra rẹ ló máa rí báyìí, ló máa fojú ara ẹ wá. Wọ́n ní ojú ló mọ ohun tó yónú.
Bẹ́ẹ̀ni.
Ìwọ fúnra rẹ ló máa fojú ara ẹ rí báyìí pé nǹkan báyìí o, òun ló wà lára. Ṣé rí àánú yẹn? Ó ṣe pàtàkì.
Ẹ wo, òun náà láti ń sọ látàárọ̀, wọ́n ní pínpín iṣẹ́ láàárín lọ́kọ-láya nínú ilé. Wọ́n ní ṣé iṣẹ́ mummy wa nìkan ni àbí iṣẹ́ daddy wa àti everybody join together. A ti fún A ní tiẹ̀, a ti fún B ní tiẹ̀, àmọ́ bẹ́ẹ̀ máa ṣe gbà lọ́dọ̀ tí yín lọ́hùn. Àwọn míì wà, àwọn obìnrin míì wà tó yẹ pé iṣẹ́ yẹn Ọlọ́run dìdí fi jíǹkí wọn wá ní pé ká máa ṣe gbogbo ẹ̀, wọ́n lè multitask. Kò sí nǹkan tá a lè ṣe.
Àwọn gan kún lọ.
Bá ṣe ń dáná la ṣe ń gbálẹ̀ la ṣe ń ṣe lé la, kí ni mo lágbára fún? So fún ẹjọ́ gùnẹ̀gùnẹ̀ lọ sọ pé ó ń gbẹ̀yìn kébékébé. Ẹ wo, ibi la máa fi àdàgbà ètò náà rọ̀ sí. Ẹ tẹ́ bá gbádùn wa, ẹ darapọ̀ mọ́ wa lọ́jọ́ mi ọjọ́ rẹ. Bá tún ṣe máa mú àkọ́tún ètò Obìnrin ni Mí wá sí ojú ìwòran yín. Tèmi tí yín tòótọ́ Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ aya Kúmólú ló ń dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ ká fi pàdé.
Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí ètò Tobìnrin ni Mí fún tòní. Ẹ tún pàdé wa ní ọjọ́ mi ọjọ́ rẹ. Ká fi ire àti ayọ̀ pàdé. Rachel Roberts ló kí yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ òní. Mo dẹ̀ lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan bó ti lè wò ó kéré mọ́ kọ́ nínú gbogbo atótónu tá a ti ń tó látàárọ̀. Orúkọ tèmi náà kò ju Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Ká fi ire àti ayọ̀ pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ. Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn máa.